Láti ibi tí ẹ ti wá, ẹ bá ń dárúkọ yín fún gbogbo ọmọ Nàìjíríà àti gbogbo èèyàn tí ń wò yín ká jákèjádò gbogbo àgbáláyé pé a kú dédé a kò yí sà.
Orúkọ mi ni Ọmọọba Sheriff Adébáyọ̀ Oníṣílé, tí mo jẹ́ ìkan nínú àwọn ọmọ ọmọ Aláàfin Ògbólú Akájẹgẹṣin Oníṣílé, èyí tí í ṣe Aláàfin kẹrìnlélógún ní Ọ̀yọ́lé. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀yọ́ láti agboolé Àtíngísì ní Òkè Àfin. Mo jẹ́ ẹni tó ń ṣe ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ nípa ìtàn àti àṣà ilẹ̀ adúláwọ̀, èyí tí wọ́n ń pè ní freelance researcher. Mo dẹ̀ tún jẹ́ active member of Pan-African Movement. Ó jẹ́ àwọn ìjọ tó ń mú ìgbélárugẹ bá ọrọ̀ adúláwọ̀ lápapọ̀ àti òmìnira adúláwọ̀ àti èyí tó ní í ṣe pẹ̀lú àṣà wa ní ilẹ̀ adúláwọ̀ ní àpapọ̀ àti àwọn tó wà ní diaspora. Mo dẹ̀ jẹ́ Justice of Peace ní Ọ̀yọ́ State. So,
A kì í sà, ẹ káàbọ̀ daddy.
Orí mi pẹ̀lú èrò tó
Lẹ́yìn bá láǹfààní láti sẹ̀ máa darapọ̀.
Ìlú
Mo ń sọ fún yín pé ìkànnì Ajíṣebí Ọ̀yọ́ rèé. Ṣé Ajíṣebí Ọ̀yọ́ làárí Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan láíláí fún àbàdà.
Lọ́pọ̀
Èmi nìkan kọ́ mo wà ní agbára yìí.
Ìlú tọ́lọ́.
Àwọn àlejò wà pẹ̀lú mi bìbà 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 lónírúurú, lóníranran, lónírẹ̀gẹ̀dẹ̀ fèé. Ẹ kú mọ̀ pé èèyàn tí ó pè gàjànàkú ni ó sọ pé mo rí nǹkan fìrí bá a bá rí irin. MC Money ìdá sọ pé a rí irin ni mo sì ń bọ̀ náà.
Ilẹ̀ wa ó lẹ́tù.
Bàbá, ká má pariwo ná, kí ni ẹ lè sọ nípa àwọn ọ̀rọ̀ tó ń lọ jákèjádò ní ìkànnì ayélujára? Ó lè jẹ́ ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook ni, kódà ọ̀kan tó mẹ́tẹ́ ń pè ní TikTok nísìn, ọ̀kan tó mẹ́ tó já sí pé Instagram ni, pé Ọ̀rànmíyàn kì í ṣe ọmọ bíbí inú Odùduwà. Afẹ́kẹ́ tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí sà.
Ẹ ṣe atọ́kùn. Ọ̀rọ̀ yìí jẹ́ nǹkan tó tini lójú ní ọ̀pọ̀lọpọ̀. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ìgbà tí mo gbọ́ ẹnu àwọn tí mo ti gbọ́, mo rí pé kò ń ṣe pé wọ́n kàwé, kò ń ṣe pé wọ́n nímọ̀, àmọ́ mo rí pé ìfinúfẹ́dọ̀ ni wọ́n fi hun ète ìtàn ni wọ́n hun jọ tí wọ́n fẹ́ fi paná ògo Ọ̀yọ́ tó ti wà láti àìmọye ọgọ́rùn-ún ọdún. Ó dàbí attack. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè má rí bẹ́ẹ̀, but Ọ̀yọ́ is under siege, Ọ̀yọ́ is under attack. So ìyẹn ló wá yà mí lẹ́nu gan. Tí a bá wò, a rí i pé ìtàn ó pín sí oríṣiríṣi ọ̀nà. Ìtàn míì ó kún fún irọ́, ìtàn míì ó kún fún òótọ́, ìtàn míì ó kún fún àlọ́, wípé nǹkan míì tẹ́lòmíì kan gbèrò lọ́kàn, imagination ni a kàn kó jọ. Tó bá wá ti ń sọ, tó ń sọ tí ò sí èèyàn kankan tó takò wọ́n, tó bá ti wá pẹ́ o, á wá di òótọ́. Ní pàápàá jùlọ fún àwọn ọmọ ọ̀dọ́ tí wọ́n ní àǹfààní láti ka ojúlówó ìtàn àbí láti gbọ́ ojúlówó ìtàn láti primary source tó jẹ́ oral history. A wá rí i pé kíní yóò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o, ó ti bẹ̀rẹ̀ tipẹ́. Ní ìgbà tí wọ́n fi kábíyèsí Ọ̀ọ̀ni of Ifẹ̀ tí ó gbéṣẹ̀ jẹ ni wọ́n ti bẹ̀rẹ̀ gbogbo àwọn rúkèrúdò yìí. Àmọ́ ibi tán ti bẹ̀rẹ̀, àwa Ọ̀yọ́ ni àfúrá. Ibi tán ti bẹ̀rẹ̀ ni pé àwọn ìwé tí àwọn ọmọléèwé ń kà, wọ́n kó wọn ńlẹ̀ wípé kán má kà mọ́. Wọ́n wá kó àwọn ìwé míì jáde wípé òun ni kán máa kà níléèwé.
Àwọn ìwé táwọn ọmọléèwé ń kà ní àwọn ìwé tí alàgbà J.F. Ọdúnjọ tó ṣe, tó kọ, tí wọ́n ń kà láti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, láti primary 1 títí dé primary 6. Ó ṣe book 1 títí dé book 6. Tá a bá wò pé àwọn ìwé yẹn, tá a bá ń kà wọ́n nípele nípele, a máa bá àwọn nǹkan tó fara mọ́ ìtàn àti àṣà tó jọ mọ́ nǹkan tó pilẹ̀ láti Ọ̀yọ́ ni a máa bá pàdé. Tá bá wo book 5 especially ní ìyẹn, J.F. Ọdúnjọ, ìwé kíkà ti Yorùbá apá karùn-ún, a rí ibì kan bẹ̀ tí wọ́n ti kọ àkọ́sórí tó yẹ pé gbogbo ọmọléèwé tó bá lọ síléèwé lásìkò yẹn ní jákèjádò ilẹ̀ kóòtù òjire á lè kọ àsórí nípa Aláàfin Ládìgbòlù, tí ó jẹ́ pé àkọ́sórí ni fún gbogbo wa. Ibẹ̀ ni wọ́n ti ṣe àpọ́nlé tó pọ̀ fún Aláàfin Ládìgbòlù àti Ọ̀yọ́. Eléyìí jẹ́ kan tó jẹ́ pé ó dàbí ẹni pé ó ń bí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yà Yorùbá kan nínú, kì í ṣe gbogbo ẹ̀yà Yorùbá tó ń bí wọn nínú. Wọ́n ti wá wò ó títí pé ìtàn yìí ó ti kọ̀dí sí ọ̀dọ̀ Ọ̀yọ́ jù. Ẹ kò ní ṣe má rí bẹ́ẹ̀, torí Ọ̀yọ́ náà ni alágbára ilẹ̀ Yorùbá nígbà wáṣẹ̀. Ọ̀yọ́ ló ní ìtàn kó fogun jàlú, kó kólú lẹ́rú, kó fọba jẹ, kó kó àwọn ọba sí abẹ́ àkóso Ọ̀yọ́ tí wọ́n ń pè ní Ọ̀yọ́ Empire. Ó wá jẹ́ pé ẹni tó wà ní díẹ̀ gangan tí gbogbo ẹ̀ fi ṣeé ṣe láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, òun ni bàbá tá à ń pè ní Ọ̀rànmíyàn Ọ̀dẹ́dẹ́. Ó tún wá jẹ́ pé òun gan náà ni wọ́n ń pè ní Àjàká. Kí wọ́n tó lè táìtù ní Àjàká, kí wọ́n tó lè pèèyàn ní Àjàká, á jẹ́ ẹni tó ń jagun tó dẹ̀ ń ṣẹ́gun, ajagun ṣẹ́gun tó jẹ́ jagunjagun, conqueror. Òun ni wọ́n ń pè ní. Ó dìgbà tó bá jagun tó jagun títí ni wọ́n á ṣe pè é ní Àjàká. Tẹ bá rí i pé Aláàfin tá a pè ní Àjàká, Dàdá Àjùwọ̀n lórúkọ ẹ̀, alias Àjàká, torí gbà tó kọ́kọ́ jẹ ọba, kò ta kútú dáadáa tó nǹkan tí àwọn Ọ̀yọ́ ń fẹ́. Ọ̀yọ́ ń fẹ́ olórí tó jẹ́ jagunjagun, torí nǹkan méjì ní ipò Aláàfin ló combine pọ̀. Ó combine administrative, ó dẹ̀ combine military. Nígbà tí wọ́n wá yọ tán rọ Àjàká lóyè pé ìwọ ò lè darí wa tó, tí wọ́n wá fi àbúrò ẹ̀ síbẹ̀, ẹ mọ̀ pé ìgbà yẹn ni ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ yìí pé Dàdá ò lè jà, àmọ́ ó ní àbúrò tó gbójú. Wọ́n wá lọ mú Ṣàngó wá tó fi jẹ ọba. Àmọ́ nígbà tí Ṣàngó ṣe ipò ọba tó kúrò, tó ó di pé ó gbéṣẹ̀, tí wọ́n fi lọ mú Dàdá Àjùwọ̀n padà sí orí oyè, ẹ rí i pé ìgbà yẹn ló ṣàwá bẹ̀rẹ̀ sí ní ja ogun, tó wá ń fogun kóòlù kóòlù káàkiri. Ìgbà yẹn ló ṣẹ̀ wá ní orúkọ tí wọ́n ń pè ní Àjàká.
Àjàká.
Gẹ́gẹ́ bíi ti bàbá rẹ̀ Ọ̀rànyàn. So Ọ̀rànyàn yìí, ìpìlẹ̀ láti Ilé Ifẹ̀ ni. Òtúfẹ̀ ni Ọ̀rànyàn ti wá. Òtúfẹ̀ ni Ọ̀rànyàn ti lọ sí ilẹ̀ Benin, tí ó ti lọ ṣe olùdarí wọn nígbà tí àwọn yẹn fi ránṣẹ́ sí Ilé Ifẹ̀ pé kí wọ́n fi olórí ránṣẹ́ sí àwọn láti ṣe olórí wọn. Nígbà tí Ọ̀rànmíyàn padà sí Ilé Ifẹ̀ ni ó tún wá gbéra gẹ́gẹ́ bí jagunjagun tó jẹ́ wípé kóun tún lọ on war expedition. Ìwádìí oríṣiríṣi ló sọ oríṣiríṣi nǹkan nípa bóyá ní ìwọ̀ region ìlà oòrùn tí wọ́n táwọn kan gbàgbọ́ pé ìran Yorùbá ti wá, wípé ibẹ̀ ló fẹ́ dojúkọ, tó fi di pé ó dé ilẹ̀ Tápà.
Àmọ́ àwọn ìtàn kan náà tún wà tó tún sọ wípé àwa ìran Yorùbá o, àwa láti East o. Torí àwọn èèyàn míì máa ń ṣì gbọ́ tán bá ti sọ pé East, ìlà oòrùn náà sọ. Àwọn ẹlòmíì máa tú sí pé Mecca náà ń dárúkọ. Àwọn míì á tú sí pé Egypt náà ń dárúkọ. Àwọn míì á tú sí pé Sudan náà ń dárúkọ, wípé ibẹ̀ ni a ti ṣẹ̀ wá sí Ilé Ifẹ̀. Àmọ́ tá a bá wò ó dáadáa, nǹkan kan tí gbogbo àgbáyé gbàgbọ́ ni pé ìtàn nípa àwọn ọmọnìyàn ó kún fún nǹkan tó ní í ṣe pẹ̀lú ká máa ṣe àtìpó, ká máa lọ láti ibìkan sí ibìkan. Léléyìí tí àwọn olóyìnbó ń sọ wípé the history of mankind is that of history of migration, wípé àwọn èèyàn ń kúrò láti ibìkan lọ sí ibìkan ni, ní eléyìí tí ò yọ Yorùbá sílẹ̀. Torí táwọn èèyàn bá sọ pé Odùduwà o, Odùduwà o, òun ni bàbá gbogbo ìran Yorùbá, ẹ rí i pé àwọn òpìtàn kan wọ́n á takò. Òpìtàn kan wá láti Ilé Ifẹ̀ tí wọ́n ń pè ní Adébáyọ̀ Akínṣọ̀gbọ́n tó tàn mọ́lẹ̀ sí àwọn ọ̀rọ̀ kan àbínú. Àmọ́ nínú àwọn ọ̀rọ̀ tó sọ yẹn, àwọn oríṣiríṣi nǹkan ló takora wọn, ló tún tako nǹkan tí àwọn babaláwo sọ. Ibẹ̀ ni a ti rí wípé kò í ṣe pé ìtàn kan téèyàn kan bá sọ la gbọ́dọ̀ dìmú, la gbọ́dọ̀ sọ pé eléyìí tó sọ yìí òun ni òótọ́. Ìyẹn ni èmi ṣe máa ń sọ wípé ìran Yorùbá, a gbọ́dọ̀ wá ọ̀nà tí a fi ṣe nǹkan tí wọ́n ń pè ní summit lórí ìtàn wa, kí tọ̀tún kó mú nǹkan tó mọ̀ wá, kí tòsì kó mú nǹkan tó mọ̀ wá. Kì í ṣe wípé kí èèyàn kan dìde lénìí kó wá máa sọ nǹkan tí ò rí bẹ́ẹ̀ nípa Ọ̀yọ́, àbí ká ẹ dìde ká ẹ sọ nǹkan tí ò rí bẹ́ẹ̀ nípa Ẹ̀gbá. Kò sí ìtàn Ọ̀yọ́ tí a fẹ́ sọ, kò sí ìtàn Ọ̀rànyàn tá a fẹ́ sọ tí ò ní ẹ̀rí. Àmọ́ ìtàn táwọn ń kó sọ kò, nǹkan tó yìnbó ń pè ní fallacy ni, torí pé a ní rí ẹ̀rí kankan so mọ́. Ok, Ọ̀rànmíyàn ó wá láti Ilé Ifẹ̀, ó dẹ̀ jẹ́ ọmọ Odùduwà. Àwọn tó sọ pé kì í ṣe ọmọ Odùduwà, kí wọ́n béèrè lọ́wọ́ àwọn ará Benin. Níjọ́ tí wọ́n ń fọba Benin tó ṣẹ̀ jẹ gbangba gbangba ló sọ wípé òun ọmọ ọmọ Ọ̀rànmíyàn tí í ṣe ọmọ Odùduwà tó wá láti Ilé Ifẹ̀ sí ilẹ̀ Benin. Báwo ló ṣe yàtọ̀ sí nǹkan táwọn Ọ̀yọ́ ń sọ wípé ọmọ Odùduwà ni Ọ̀rànmíyàn? Tẹ́ bá dẹ̀ tún lọ sínú ìtàn àwọn Ìjẹ̀ṣà, àwọn Ìjẹ̀ṣà àwọn gbàgbọ́ wípé ọmọ 16 ni Oòduà bí. Àwọn Ifẹ̀ wọ́n gbàgbọ́ wípé kò sí nǹkan tó ń jẹ́ Ọ̀kànbí, àmọ́ wọn fẹnu kò lórí iye ọmọ tí Oòduà bí. Àwọn kan sọ pé Oòduà ló bí Ògún. Ẹni tó wá ń sọ fún wa wípé Ọ̀rànmíyàn kì í ṣe ọmọ Odùduwà, ọmọ Ògún ni. Àmọ́ kò fìdí ẹ̀ múlẹ̀ bóyá Ògún Onírè tó wá láti Ìrè Èkìtì ni tó jẹ́ Ògún tí gbogbo wọn ń bọ, àbí àwọn Ògún mi náà tó tún sọ, kò ṣàlàyé. Àmọ́ nǹkan kan tó sọ nínú ọ̀rọ̀ ẹ̀ ni pé ó ṣeé ṣe kí Ọ̀rànmíyàn jẹ́ ọmọ Ògún. Ẹ mọ̀ pé ẹyin lòun. Ìgbà tó ti lè sọ wípé Ọ̀rànmíyàn kì í ṣe ọmọ bíbí inú Oòduà, egbò etí tó ti gbọ́ ẹ̀, pàápàá jùlọ àwọn ọmọ ayé ìsìn, tán bá ti gbọ́ nǹkan kan, nǹkan tán gbọ́ yẹn, tán bá ti sọ sórí afẹ́fẹ́, ẹ̀ kàn rí pé wọ́n kàn máa gbà á ní. Irú ẹ̀ ní gbogbo wọn ń gbà bí igba ọtí ló fi dórí blogger tí wọ́n ń pè ní Awíkoko àti àwọn míì náà. Ó tẹ̀ wá yà mí lẹ́nu pé ọba ìlú kan, orí adé àbíbo náà ń pè bẹ̀ ní agbègbè Ifẹ̀, òun wá ṣe fídíò ló wà nínú ààfin ẹ̀, ló ń sọ̀rọ̀ fọ́tánfọ́tán, Ọ̀wọ́ adé ṣe kinní kan, Aláàfin ṣe kinní kan. Ó tún wá ń sọ lẹ́nu ẹ̀ wípé Ọ̀rànmíyàn yìí gan-an àwọn tiẹ̀ gbọ́ wípé kì í ṣe ọmọ Odùduwà. Á jẹ́ pé òun gan tó wà nípò ọba kò dára ẹ̀ lójú lórí ìtàn.
Ló fi ń sọ gbogbo tó a gbọ́dọ̀ bọ́ba nírú irú nǹkan bẹ́ẹ̀ yẹn, àhesọ ọ̀rọ̀ tí ò fẹsẹ̀ múlẹ̀. Ǹjẹ́ ẹ ti lọ bọ́ Ọ̀ràngún Léèlà kẹ́ bí pé báwo lọ̀rànmíyàn ṣe jẹ́ sí ẹ? Ẹ ti lọ bá Ọwá Ọbọ̀kún, ẹ ti lọ bá Lákẹ́tù. Gbogbo nǹkan míì tí ó dẹ̀ wà nínú ìtàn tí wọ́n ń kó sọ tí ò fi jẹ́ pé ó lè jẹ́ nǹkan tí ó lè jẹ́ àtẹ́wọ́gbà, àfi tí gbogbo wa bá tó a bá péjọ, tá a wá ṣe summit lórí àpéjọ lórí àpérò lórí ìtàn àti àṣà ilẹ̀ Yorùbá, tá a wá fẹnu kò síbì kan. Tẹ́ bá wo ìwé tí bàbá Ọbásanjọ́ kọ nígbà tí wọ́n ń ṣe 50 ọdún ilẹ̀ Nàìjíríà, mú níwèé yẹn lọ́wọ́, ìtàn tó kọ síbẹ̀ náà ni pé àwa ìran Yorùbá o, ọmọ Odùduwà ni wá o, Odùduwà yìí o, migrant ni o láti ilẹ̀ Íjíbítì. Àwọn èèyàn míì bẹ́ẹ̀ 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 náà wọ́n sọ, àmọ́ nípa ọ̀rọ̀ yìí pé ọmọ mélòó l'Odùduwà bí, ó dáa, àwa Ọ̀yọ́ a gbà yìí pé Ọ̀kànbí ni ọmọ tí Odùduwà bí. Ọ̀kànbí yẹn ló wá bí ọmọ méje. Àmọ́ àwọn ẹ̀yà míì tí wọ́n tún gbà yìí pé òótọ́ ni Ọ̀kànbí ni, nígbà tí wọ́n dárúkọ àwọn ọmọ méje táwọn ń dárúkọ, ó yàtọ̀. Àwọn tó tún wá gbà yìí pé kò sí nǹkan tó ń jẹ́ Ọ̀kànbí, gbogbo wọn wá kàn máa sọ, "Ah, kò sí nǹkan tó ń jẹ́ Ọ̀kànbí o, kò sí nǹkan tó ń jẹ́ Ọ̀kànbí o." Tí ò bá sí nǹkan tó ń jẹ́ Ọ̀kànbí, àwọn bàbá wa wọn ò ní sọ pé Ọ̀kànbí ni bàbá Ọ̀rànmíyàn, nítorí pé ìtàn bó ṣe rí ni pé kí èèyàn kan gbéra nísìn kó lọ sí òkè ọya, kó rìnrìn àjò lọ sókè ọya pẹ̀lú bí gbogbo àwọn bandits bọ́n ṣe ń ṣe, àwọn jàǹdùkú inú igbó bọ́n ṣe ń ṣe káàkiri nísìn, kán wá mú kójú ẹ̀ rí nǹkan, kó wá jàjàbọ́, kó wá sá, kó délùú kan, kó máa wómi, kó má romi mu, kó romi ní àwọn ihò tó wà lórí àpáta kó mú, kó wá délé, kó wá pa àwọn ọmọ ìjókòó, kó wá ṣàlàyé fún wọn. Kó wá ní báyìí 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 lójú mi rí o, kí àwọn ẹran yẹn kan ṣayé lọ, kí àwọn ọmọ yẹn kan sọ̀tàn yẹn fọ́mọ tiwọn, káwọn náà tún sọ̀tàn yẹn fọ́mọ tiwọn. Ó bá tún wá yá, ìtàn yẹn á wá bọ́ sínú àrọ́bá, àrọ́bá tó jẹ́ pé ó wà nínú oríkì, orin kíkọ, àwọn chant ìjálá àti ẹ̀sà eégún, ewì, inú ẹ̀ ni àrọ́bá wà. Kó wá di nǹkan tí wọ́n ń kọ pé ẹ̀yin ọmọ bàbá alágbájá tó lọ sókè kinní kan tí wọ́n mú tó fìjà ṣe kinní kan tó fi túra ẹ̀ lẹ̀. Ǹjẹ́ tí ó bá wá táwọn ọmọ ọmọ ìran kẹwàá tán bá wá ń sọ ìtàn, ǹjẹ́ ẹnìkan tó wá wá láti ibì kan tó jẹ́ tó jìnnà réréréréré kó wá máa sọ fún wọn pé kò rí bẹ́ẹ̀? Nígbà tí Ọ̀rànmíyàn tó fọmọ sáyé, tó ń jẹ́ pé ó kó àkùrùn, ọmọ tó dẹ̀ tó bí tó sọ pé ìlú báyìí ni mo ti wá o, èèyàn báyìí ni bàbá mi o, ibi títàn ti bẹ̀rẹ̀ nìyẹn. Ọ̀kan bí òun ni bàbá mi o, tó ti sọ fáwọn ọmọ ẹ̀, táwọn ọmọ ẹ̀ náà dàgbà kan tó relé ogbó, wọ́n sọ fọ́mọ wọn, wọ́n sọ fọ́mọ wọn, ìran yẹn wá ń lọ, ìtàn yẹn wá ń lọ, wá ń lọ títí kò wá sí ní àkọọ́lẹ̀, àmọ́ ó wà nínú àrọ́bá wípé Ọ̀rànmíyàn ọmọ Ọ̀kànbí ni, iye ọmọ báyìí ni Ọ̀kànbí bí. Tá bá wá wo àwọn kan tán wá tún wá bá tán bá tún wá ka iye ọmọ tí Ọ̀kànbí bí, wọ́n á wá ka Ọ̀ràngún Léèlá, Alákétu of Kétu, kì í ṣe Aláké of Ẹ̀gbá. Kétu yẹn wà ní ilẹ̀ olómìnira Dahomey tí í ṣe Republic of Benin lẹ́nìí. Onípópó of Pópó, ó wà ní Grand Popo tá bá ń lọ sọ́nà Togo. Onísàbẹ̀ of Sábẹ̀, ó wà ní Sábẹ̀ ní bíi Middle Belt fún ilẹ̀ Dahomey. Wọ́n á wá kà á títí, wọ́n á wá fi ọba of Benin sí láàrin. Ọba of Benin dẹ̀ nìyí, Ọ̀rànyàn ní í ṣe. Aláàfin tí wọ́n á fi parí, Ọ̀rànyàn ní í ṣe, which means pé wọ́n dárúkọ Ọ̀rànyàn lẹ́ẹ̀mejì sórí list ọmọ Ọ̀kànbí. Ibi tí ìtàn tó ti máa ń ní kọnukọ́ òun nìyẹn. Àmọ́ tí àwọn èèyàn tí wọn kì í fi àkíyèsí láti wò ó, wọ́n á kàn bọ́ síta, ìwọ tó bá sọ tiẹ̀, wọ́n á ní rárá o, kò rí bẹ́ẹ̀ o, kinní kan o, kinní kan. Ìyẹn ló bí àwọn tó wá ń sọ yìí pé Ọ̀rànmíyàn o, kì í ṣọmọ Oòduà o, ọmọ Ògún ni o. Ọ̀rọ̀ yẹn wá takora wọn. Tá a bá wá wo list of past Ọọ̀ni, ìyẹn orúkọ àwọn tó ti jẹ Ọọ̀ni rí, Wọ́n wá fi Ògún sí number 4, wọ́n fi Ògún sí number 3, wọ́n fi Ọ̀rànmíyàn sí number 6. But ìyẹn new creation of 90s ni, torí record tó wà ní National Archive ní University of Ibadan, nígbà tí wọ́n ní kán list gbogbo Ọ̀ọ̀ni tó ti jẹ ní ayé Kábíyèsí Adésọjí Tadéníàwò Adérẹ̀mí tí í ṣe Ọ̀ọ̀ni of Ifẹ̀, nígbà tán list wọn, kò sí Ògún lára wọn. Àwọn ọba míì wà tí wọ́n list, nítorí pé àwọn òpìtàn tó yẹ ń sọ̀tàn ń sìn náà ṣe ń sọ wípé Ọ̀rànmíyàn o, number 6, nítorí pé kí ni wọ́n fẹ́ justify pé táwọn èèyàn tó ń sọ wípé lineage Ọ̀ọ̀ni abọ̀rìṣà ni, kì í ṣe royal, kì í ṣe monarchy, wípé lineage Ọ̀ọ̀ni priest, pope Yorùbá land ni, kì í ṣe lineage ọba aládé. Ìyẹn làwọn fẹ́ wò kókè táwọn bá ti gbé Ọ̀rànmíyàn wọ number 6, á jẹ́ pé gbogbo àwọn tó wá ń jẹ lẹ́yìn number 6 yẹn, ọmọ Ọ̀rànmíyàn ni á jẹ́ biologically. Ibẹ̀ náà ti bọ́, kò sí nínú àkọọ́lẹ̀ ìtàn wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí tí a mọ̀ tó dẹ̀ wà ní National Archive àti gbogbo ibi tí a ti lè rí, àti àwọn tó tún àwọn òpìtàn tó kọ̀wé. Àwọn òpìtàn tó kọ̀wé wọ́n pọ̀ lóríṣiríṣi. Ìdí ẹ̀ tán fi ṣe gbogbo ìyẹn náà ní ó ṣe bẹ̀rẹ̀ nígbà tí Ọ̀ọ̀ni Adésọjí Adérẹ̀mí tó gbéṣẹ̀ tán ló di pé gbogbo dàrúdàpọ̀ yìí ló wá ń wáyé.
Ń wáyé.
Àmọ́ èmi fi dá gbogbo èèyàn lójú pé tá a bá lè rí ìtàn Ọ̀rànmíyàn ní àwọn ibi mẹ́ta mẹ́rin tó ṣe gbòógì nílẹ̀ Yorùbá, tí yóò ṣe pé tí ó yàtọ̀ sí nǹkan táwa Ọ̀yọ́ ń sọ, a jẹ́ pé ẹ rí i pé òdodo làwa gbé lọ́wọ́. Nǹkan tó ń pè ní fallacy táwọn dẹ̀ ní aim, tí wọ́n ní aim tó fi ń sọ nǹkan tó ń sọ, tó fi ń spread ẹ̀. Àmọ́ kò ní da ká má fèsì kó ṣe pé a fẹ́ bẹ́ẹ̀ nìkan kan jà. Inú gbogbo nǹkan tó ń sọ yẹn, nǹkan míì náà wà tán tó ń sọ tó tún takora wọn. Irú ìdílé tèmi ti wá nísìn gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ descendant Aláàfin Oníṣílé. Ọ̀jọ̀gbọ́n Akínṣọ̀wọ́n yẹn ó sọ ìtàn kan nípa Aláàfin Onígbògí, wípé ìran àwọn Ògbólú, àwọn ọba tí wọ́n ń pè ní Ògbólú, ó bẹ̀rẹ̀ látòrí Aláàfin Onígbògí, tó jẹ́ pé ìyá rẹ̀ tó ń ṣe ọmọ Aláàfin Òfìràn, ìyá ẹ̀ wá jẹ́ ọmọ bíbí Ọ̀tà ní ilẹ̀ Àwórì ní Ogun State. Ó wá sọ wípé ní 1570, ṣé ó ti yé yín nísìnyí?
Mo wà pẹ̀lú yín, bàbá.
Ní 1570 ní Aláàfin Abípa, tí ó jẹ́ pé òun ló kúrò ní Ọ̀yọ́ Ìgbòho tó wá kó àwọn Ọ̀yọ́ padà sí Ọ̀yọ́ lé. Ìtàn yẹn ó pọ̀ lóríṣiríṣi. Tẹ́ bá ń gbọ́ alàgbà Laji Abbas, ẹ tún ti gbọ́ detail nípa bí àwọn Ọ̀yọ́ ṣe kúrò nígbòho, bọ́n ṣe ń lọ sí Ọ̀yọ́ lé padà ní dẹ́yìn tí wọ́n ti lọ ṣe àtìpó ní ilẹ̀ Bàrùbá. Alàgbà kan tó ń pè ní Abdullahi Smith tó jẹ́ ọmọ bíbí Òkè Ọ̀yà, ó ṣèwé kan lórí ẹ̀ tó kọ síbẹ̀ yìí pé Aláàfin in Exile, tó kọ tó tí ò rújú. Àmọ́ bí tí mo ti fẹ́ fa àwọn àtakò tí ó máa ń wà nínú ìtàn yọ nìyí. Alàgbà Akínṣọ̀wọ́n ó sọ fún wa yìí pé Abípa ló bí Aláàfin Oníṣílé, wípé àwọn ìran Ògbólú nìyẹn títí tó fi dé orí ọba Agbólúajé. Àmọ́ Aláàfin Ògbólú ó jẹ ní 1750. Tẹ́ bá wo àwọn ìwé ìtàn dáadáa, 1750 ló jẹ ọba. Ẹni tó wá pè ní bàbá ẹ̀, ó wá kú ní 1570. Ẹ rí about 170 years gap láàrin wọn. Ibẹ̀ lẹ ti máa rí pé Abípa kọ́ ló bí Aláàfin Oníṣílé. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ọmọ ọmọ Abípa ló bí, àmọ́ ńgbà tóun fẹ́ sọ, ó ní Abípa ló bí Oníṣílé. So ibi tẹ́ ti rí i pé àwọn holes ó wà nínú àwọn ìtàn tí òun ń sọ fún wa tó ń sọ nìyẹn. Ṣé wá rí ìgbà tí àwa ń bá lọ láti Ayé tí gbogbo ẹ̀ rójú, títàn ní tó ní ààyè tó dáa, kó tó di pé wọ́n yọ ìtàn kúrò nínú nǹkan táwọn ọmọ ń kọ́ níléèwé. Wọ́n wá ṣe àtakò kan fún ìwé tí kí wọ́n ń pè òjíṣẹ́ Reverend Pastor Samuel Johnson tó ṣe. So a gbọ́dọ̀ máa mẹ́nubà. Ẹni tó ń pè Samuel Johnson yìí, Ọ̀yọ́ ni, Ọ̀yọ́ ni, àmọ́ Ọ̀yọ́ kọ́ náà bí sí. Àgbà tí wọ́n ti kàwé ẹ̀ náà ti bẹ̀rẹ̀ awuyewuye. Àwọn tó kà á tán fi gba degree, tán fi gba doctorate, ó wà tẹ́ pé ìwé yẹn náà ni source of reference wọn. Research àwọn nǹkan tí bàbá yìí ti ṣe, torí pé bàbá yìí ó jẹ́ witness to history, ó dẹ̀ tún bá àwọn tó jẹ́ witnesses to history láyé. 1897 ló kọ ìwé yẹn. Àmọ́ ní òde òní, wọ́n á ní, "Ah, irọ́ ni Samuel Johnson kọ sínú ìwé ẹ̀, torí pé ó jọmọ Ọ̀yọ́ ló ṣe glorify àwọn ará Ọ̀yọ́." Àmọ́ wọn farabalẹ̀. Ẹlòmíì dẹ̀ farabalẹ̀, ó kà á, àmọ́ tinú mi ni ó ṣe, òun ló ń bá wọn fínra, àti inú ni bí ni pé wọ́n ń bínú Ọ̀yọ́ ni wọ́n ṣe ń sọ nǹkan tó ń sọ. Torí tán bá farabalẹ̀, tán bá wo ìwé yẹn, kì í ṣe ìtàn nìkan ni ìwé yẹn present. Tẹ́ bá wo chapter 8 ìwé yẹn, ó sọ nípa manner and customs. Tẹ́ bá kà lọ́ndà manner and customs, ó break gbogbo ẹ̀ down, morals, marriage, gbogbo nǹkan tí Yorùbá máa ń ṣe tó jẹ́ pé a lè máa kọ́ àwọn ọmọ. Àmọ́ ńgbà tẹ́ bá fẹnu tẹ́ńbẹ́lú ìwé yìí, àwọn ọmọ tí ẹ fẹ́ ṣìwò dípò pé wọ́n fẹ́ ka nǹkan tó wà nínú ẹ̀.
Fẹ́ yẹ̀ wò rárá.
Wọ́n fẹ́ yẹ̀ wò rárá. Àmọ́ ìwé yìí, ó tún sọ nípa òǹkà ti Yorùbá, ó sọ nípa ìlà kíkọ, ó dẹ̀ ṣe àpèjúwe àwọn tó ń kọlà, ìlà táwọn Ẹ̀gbá ń kọ, ìlà tọ́yọ́ ń kọ, ìlà tí olúkálùkù ń kọ ní ilẹ̀ Yorùbá. Ó ṣe àpèjúwe ẹ̀. Ó tún ṣe àpèjúwe nǹkan míì, nǹkan míì náà. Ó dẹ̀ ṣàlàyé nípa gbogbo ibi tí ilẹ̀ Yorùbá tàn sí. Ó tàn mọ́lẹ̀ sáwọn ìtàn ìlú kọ̀ọ̀kan, ìlú kọ̀ọ̀kan. Tó bá ní àwọn abala kan tó jẹ́ pé nǹkan tó sọ, nítorí pé nǹkan tó sọ tó ń bí wọ́n nú jù gangan tí èmi rí ń bẹ̀, òun ló ti sọ láti the first page ìwé yẹn, tó jẹ́ pé ibi tí ìtàn yẹn ti bẹ̀rẹ̀ tó constitute bóyá bíi page 3 ìwé yẹn, ibẹ̀ ló ti ṣàlàyé pé ìran ọmọ Yorùbá, ọmọ Oòduà ni wọ́n, Oòduà ló ṣẹ̀ wá sílẹ̀. Oòduà tó ṣẹ̀ wá sílẹ̀ yìí o, àti east ilẹ̀ àwọn Arab ló ti wá. Ẹyọ kan yẹn ló fi ṣẹ̀ wọ́n. Ní àsìkò tí ó ń ṣe, tó ń ṣe ìwádìí tiẹ̀, tó ń ṣe research tiẹ̀ ní 1897, 1897 gan ló parí ìwádìí yẹn ni ó ti bẹ̀rẹ̀ tipẹ́. Àwọn nǹkan tó sọ gan kò ń ṣe pé ó wà definite, kò ń ṣe pé ó wà categorical. Ó sọ fún àwọn èèyàn, ó sọ pé nǹkan tí àwọn èèyàn sọ ni pé ó ṣeé ṣe kó jẹ́ pé ibi báyìí náà ti wá. Kéèyàn dẹ̀ tó lè sọ bẹ́ẹ̀, ó á sọ pé ok, ó ní àpèjúwe bóyá àwọn nǹkan kan wà tí a lè fi wéra wọn nípa àṣà àwọn Yorùbá, nípa oúnjẹ jíjẹ wa, nípa àwọn ère tán bá láyé, pé tán bá fi wé tàwọn ilẹ̀ Íjíbítì àbí tàwọn ilẹ̀ Sudan, bóyá ó jọra wọn. Ibi táwọn researcher ti máa ń mú nìyẹn ni àtakò bá bẹ̀rẹ̀ sí ìwé yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sì ń takò ìwé yìí náà, ìwé yìí náà lò tán fi gba oyè tán gbà ó, tán fi débi tán dé. Kí wọ́n wá kọ́ tiwọn tó yàtọ̀ sí ti bàbá yìí, tí ò tiẹ̀ ní reference, tí ò ní mú nǹkan kan jáde nínú nǹkan tí bàbá yìí sọ, a sì ń dúró dè wọ́n kankan. Àfi nǹkan tọkàn ń sọ lórí afẹ́fẹ́ tán bá dẹ̀ tí wàá sọ, àtẹlómìn tí ò tiẹ̀ ṣí ìwé history rí, tí ò ṣí péjì kankan rí ń bẹ̀, a kàn bọ́ sí, wọ́n bá ti lè ní chance pé òun ra Android phone, a kàn bọ́ sórí afẹ́fẹ́, a kàn máa tòtòkùtò, a máa bú Ọ̀yọ́, wọ́n á máa fẹnu tẹ́ńbẹ́lú Aláàfin, wọ́n á máa sọ eléyìí sọ̀tọ̀ ń bọ̀, kò yé wọn dáadáa ni. Irú ètò tí ẹ gbé kalẹ̀ yìí tí àwa wá sọ̀rọ̀ ń bẹ̀, nǹkan tí a fẹ́ kó ṣe náà ni pé ká tàn mọ́lẹ̀ sí àwọn gbogbo abala àwọn ìtàn kan tí ó dàbẹ́ ni pé ó fẹ́ rújú àbí tó ń parọ́ lé lórí. Ìyẹn ni a ṣe wáyé pé ká tàn mọ́lẹ̀ sí.
Ẹ ṣe bàmí, ọmọọba oníṣílé, akin káàbọ̀ sí gbàgede adẹ kí pé ẹ kó ohun látàárọ̀ mú bọ̀. Ká máa kí gbogbo àwọn èèyàn tí a jọ wà nílé ayélujára gbóhùnsáfẹ́fẹ́ ìkànnì Ajíṣebí Ọ̀yọ́. Mò ń kí bàbá wa ẹnjìníà Ẹnjìnìà Prince Wálé Adélakùn, a kí yín káàbọ̀ sí gbàgede yìí sà. Bákan náà mò ń kí Dr. Prince Ayọ̀bámi Ládìgbòlú. Bákan náà Ajíṣebí Ọ̀yọ́, ìyẹn Adéyínká Ọlásùnkànmí pọ̀nbọ́ bí àwọn náà wà pẹ̀lú wa. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sì ń wò wá lójúlójú, wò wá lédèlédè, a kí yín o.
Ìlú
Ẹ jẹ́ kí n máa kí gbogbo àwọn èèyàn tẹ́ tí ń bá wa dá sí ní ìkànnì wòmí wò ọ́ Facebook.
Tọkàntara.
Gbogbo èèyàn mọ̀ MC Money náà ń pè dé.
Ọ̀yọ́.
Mo kí yín o, bá mi sòótọ́ sòótọ́ wà pẹ̀lú wa.
Àfọwọ́.
Bákan náà Bọ̀wọ̀fólú Olúyẹmí, àwọn náà wà pẹ̀lú wa. Àwọn gan béèrè wípé ibo ni Ọ̀rànmíyàn kú sí àti pé gan ibo ló gbé gbadé. Mo sì ń bọ̀. Bákan náà Imam Saheed Àgbà, àwọn náà wà pẹ̀lú wa. Abdulgani Ìdòwú, wọ́n wà pẹ̀lú wa. Bákan náà Wàsíù Ìsúkúrà Ọpẹ́yẹmí, wọ́n wà pẹ̀lú wa. Bákan náà Bàmí Búsàrí Olúwatóyìn Àlàbá, wọ́n ní kò ní bàjẹ́ o. Bákan náà mò ń ṣe bẹ́ẹ̀, mò ń kí Ṣàngódáre Elisha Oyèyínká, wọ́n ní wọ́n kí wa dáadáa, wọ́n kí wa dáadáa. Bákan náà mò ń ṣe bẹ́ẹ̀, mò ń kí Bàmí Bíọ́dún Ògúnwùyí, wọ́n ní ẹ kú ètò. Bákan náà mò ń kí Prince Taheed Adédọ̀tun Adébáyọ̀ Oníṣílé, àwọn náà wà pẹ̀lú àwọn wà lójúlójú, wà lédèlédè. Bákan náà mò ń kí bàbá wa Àtìngísì, ìyẹn Ben Àtìngísì, mo kí yín o. Ẹ máa padà máa ka àwọn àtẹ̀jíṣẹ́ yẹn nígbà tí ó bá ṣe díẹ̀ sí i.
Aláàfin
Ìbéèrè kejì tó wà níbí, a ti gbọ́ wípé òtítọ́ wípé Ọ̀rànmíyàn ọmọ bíbí inú Odùduwà ní í ṣe, òótọ́ ọbẹ̀ wọ́n ń bélé, òótọ́ ọbẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tó wà níbí, bàbá, kí ni ẹ lè sọ, kí ni ẹ lè sọ nípa àwọn fọ́nrán tí gbajúgbajà bloggers yẹn ń gbé jáde tí gbogbo èèyàn mọ̀ sí Awíkonko, wípé àwọn ọmọ bíbí inú Ọ̀yọ́ pé ẹ̀yà àbí ká sọ pé ìran Fúlàní ni wọ́n?
Ah, ẹ ṣé gan ni. Nǹkan yẹn wà ridiculous, ó bani lójú jẹ́ gan pé ọmọ Yorùbá kan ó lè dédé sọ irú nǹkan tí Awíkókó sọ yẹn. Mi ò lè má sọ̀rọ̀ púpọ̀ nípa Awíkókó, àmọ́ màá sọ̀rọ̀ nípa nǹkan tó sọ, nítorí pé kí ni Awíkókó tí ó ti tọrọ àforíjì lọ́wọ́ Aláàfin àti àwa ọmọ Ọ̀yọ́. Mo dẹ̀ kí Kábíyèsí Olówu ti Òwu Kúta fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe. Mo tún kí Alàgbà Laji Abbas, olùkọ́ àgbà, fún gbogbo nǹkan tí àwọn náà ṣe, gbogbo ìrìn tó ń rìn nípa ọ̀rọ̀ yẹn. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ọ̀kan náà ni wá ní ilẹ̀ Yorùbá. Kò yẹ kí èèyàn kan dìde ńjọ́ kan kó sọ pé à ọmọ ẹrú ni gbogbo àwọn aráàlú kan, kí adákẹ́bẹ̀, torí ẹyin lóhùn. Ibi tí ọ̀rọ̀ fẹ́ dé, ẹsẹ̀ ò ní débẹ̀. Ẹsẹ̀ ò lè débẹ̀. Nǹkan tí Awíkókó sọ, fallacy ni. Òun tẹ̀ tún wá yàtọ̀ sí myth, fabricated lie tó tún wà blasphemous, pé ìbàyàn lórúkọ jẹ́ ni. Àwa Ọ̀yọ́ à ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn torí wọ́n bí wa dáa. Wọ́n bí wa dáa gan-an ni. A lè dédé dìde ńjọ́ kan ká ní ẹ àwọn ìlú kan kìíní kan, even àwọn tá a mọ̀ wípé bí ìrìn wọn ṣe jẹ́ nì láàrin wa, a ní máa sọ síta wípé báyìí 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 làwọn ẹni báyìí, àfi àwọn èèyàn tó kọ́wọ́ bọ̀ wá lẹ́nu, torí pé Ọ̀yọ́ Mèsì, níjọ́ tí Ọ̀yọ́ bá kọ̀ tí ò bá fèsì, tínú Ọ̀yọ́ lọ́yọ́ ń ṣe. Tóun bá sọ pé ìran Fúlàní ni àwọn Ọ̀yọ́, èmi ò mọ Ọ̀yọ́ tó ń sọ o.
Tó ń tọ́ka sí.
Torí Ọ̀yọ́ tí ó wà ní òde òní, a kúrò láti Ọ̀yọ́ lé wá sí Ọ̀yọ́ tá a wà lẹ́nìí tó ń pè ní Ọ̀yọ́ Àtìbà tàbí Àgọ́ tó di Ọ̀yọ́.
Gbọ́dọ̀ yọ.
Àsìkò tí ọ̀mọ̀wé Samuel Johnson tó kọ ìwé ẹ̀, ó bá lára àwọn bàbá wa tí ó jẹ́ pé ẹsẹ̀ náà fi rìn láti Ọ̀yọ́ lé débi tá a wà yìí. Àwọn atúnwá ní lára àwọn tó wá sẹ́tù sí Ọ̀yọ́ tá a wà yìí tó jẹ́ pé ìlú míì náà lọ tẹ́lẹ̀, Àtìbà ló bẹ̀rẹ̀ sí ní ránṣẹ́ pè wọ́n, yẹn Aláàfin Àtìbà ló bẹ̀rẹ̀ sí ní ránṣẹ́ pè wọ́n pé kán máa bọ̀, wípé ìlú tí Ọ̀yọ́ tí a fẹ́ tẹ̀dó wà ń bí. Ní 2020, mo lead the expedition kan lọ sí research crew ni lọ sí Ọ̀yọ́lé. A dẹ̀ lọ sí gbogbo àwọn ìlú kọ̀ọ̀kan ní Òkè Ògùn. A gba ọ̀rọ̀ lẹ́nu àwọn ọba kọ̀ọ̀kan, a sì fìdí ẹ̀ múlẹ̀ nípa ìtàn bí àwọn Ọ̀yọ́ ṣe fọ́nká. Ìfọ́nká tí alákọ̀ọ́kọ́, tẹ́lẹ̀kejì, tẹ́lẹ̀kẹta, tó fi jẹ́ pé a padà sí Ọ̀yọ́lé mọ́. Nígbà tí a wà lọ́yọ̀lé, tá à ń rìn káàkiri gbogbo àwọn ibi tó ṣe kókó ní Ọ̀yọ́lé, ẹni tó jẹ́ curator fún Old Ọ̀yọ́ National Park, tó jẹ́ pé àwọn ni alámòójútó park yẹn, ó wá fi ń yé wa wípé nídẹ̀yìn tí Ọ̀yọ́ tú tán o, àwọn èèyàn sì padà wá lérò wípé gbogbo àwọn èèyàn sì máa padà wá tá a máa tún bẹ̀ tò. Ó ní wọ́n sì gbé bẹ̀ fún ọdún púpọ̀ torí wọ́n wá ní wọ́n ń retí kí Àtìbà kó padà wá. Nígbà tí Aláàfin tó jẹ last níbẹ̀, tó ti Olúewu, tó ti gbéṣẹ̀ wípé kán wá jẹ ọba míì sí Ọ̀yọ́lé, ó fìdí ẹ̀ múlẹ̀ fún wa wípé àmọ́ Ọ̀yọ́ láì ní Aláàfin kì í ṣe Ọ̀yọ́. Nígbà tó yá, ìkọ̀ọ̀kan ni gbogbo wọn tú. Nǹkan tí ò yé àwọn òpìtàn míì gangan tí wọ́n á ní wípé Ọ̀yọ́lé Ọ̀yọ́lé tó ń sọ yìí pé Fúlàní ló fogun jà wá, ló lé wa kúrò ńbẹ̀. Bí ọ̀rọ̀ ṣe rí, báwọn bàbá wa ṣe sọ fún wa, even bàbá bàbá tèmi, ní nǹkan tí bàbá bàbá tiẹ̀ sọ fún un tí mo gbọ́ látẹnu ẹ̀ directly ni pé ìró ogun ló tú Ọ̀yọ́ lé, wípé àdúgbò kan wà tó ń pè ní Mọ̀dékè. Mọ̀dékè bó ṣe wà ń bí ló wà ní Ọ̀yọ́ lé. Ní ayé àtijọ́, àwọn Mọ̀dékè yẹn wọ́n wà lára Ọ̀yọ́ Mèsì. Torí àìtètè padà síbí ńgbà tí Àtìbà ránṣẹ́ pè wọ́n, òun ló jẹ́ kí wọ́n yọ wọ́n kúrò nínú àwọn ìgbìmọ̀ Ọ̀yọ́mèsì tó ń ṣe ìlú Ọ̀yọ́. Wọ́n wá ṣàlàyé fún mi pé ní ọjọ́ náà pé àwọn ọ̀dọ́ kan ni wọ́n ní àwọn ò dẹ̀ lọ dẹ́rù bà àwọn ará ọjà Kẹsàn-án, torí ọjà Kẹsàn-án wọ́n máa àná dalẹ́ ni. Ni wọ́n bá ń sáré kìràkìtà wọnú ọjà náà, bá ní ogun ti kó gbogbo Mọ̀dékè tán o. Ó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ yìí pé fìrìfìrì ogun, pé àwọn Fúlàní ń bọ̀ wá kógun jà wọ́n o, àwọn sọ̀pọ́tà Àfọ̀njá wọ́n ń bọ̀ wá kógun jà Ọ̀yọ́ lé o. Ìgbà yẹn tí ariwo táwọn yẹn pa wọ àárín ọjà, lálápá ń gbápá, lẹ́lẹ́sẹ̀ ń gbẹ́sẹ̀, ọmọ mi ojú oorun ló wà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ wọn dúró kẹ́rù wọn ni gbogbo wọn bá ń sá, torí pé wọ́n múra lẹ̀ de ogun. Wọ́n ṣẹ̀ wá sọ, ẹnìkan ṣẹ̀ wá sáré wọnú ọjà, ó wá sọ pé àwọn ọmọ ogun Fúlàní ti dé Mọ̀dékè o. Mọ̀dékè yẹn, ìlú yẹn dẹ́ ó, I mean, àdúgbò yẹn wà ní outskirt Ọ̀yọ́lé níjọ́ náà lọ́hùn. Wọ́n ní bí kálukú ṣe túká nìyẹn. Kálukú túká, tọba-tọba, tìjòyè tìjòyè, wọ́n lọ. Ní dẹ̀yìn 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 ni àwọn Fúlàní ṣẹ̀ wá dé, ni wọ́n ṣẹ̀ wá plunder ìlú yẹn, wọ́n wá loot gbogbo artifacts oríṣiríṣi tó wà ń bẹ̀. Àwọn artifacts tó wà ń bẹ̀ pé ó pọ̀ gan, tó yẹ pé àwọn nǹkan ìṣẹ̀báyé tó yẹ ká máa fi ṣàmúyangàn lénìí, torí ìgbà tí bàbá ti wá, ó wà nínú àkọọ́lẹ̀, nígbà tí bàbá ti wá wà lọ́ba, àwọn ilẹ̀kùn chambers ẹ̀ méje, sliver ló fi ṣe. Ẹ wo orúkọ àwọn Fúlàní débẹ̀ ń sìn kan yọ gbogbo àwọn sliver yẹn kan gbé lọ. Àwọn treasure, nǹkan tó ń pè ní treasure Ọ̀yọ́ ni gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọ́n loot Ọ̀yọ́ lé, wọ́n dúró síbẹ̀, torí tán bá dúró síbẹ̀ ni lẹ́ni nísìn, wọ́n á yìí máa pè bẹ̀ ní Ọ̀yọ́, wọ́n á wá máa jẹ́ Emir of Ọ̀yọ́ bọ́n ṣe ń jẹ́ Emir of Ìlọrin. Àmọ́ Ọlọ́run bá ìran Yorùbá ṣe, torí àbùkù tó bá kan Ọ̀yọ́, ó kan ìran Yorùbá. Nǹkan tí ò yé wọn nìyẹn, torí pé ìgbà tí wọ́n ń wo Ọ̀yọ́ níran, tí àwọn Fúlàní tán dojúkọ Ọ̀yọ́, wọ́n ń wò pé Ọ̀yọ́ ìjọba amúnisìn ni wá, imperialist ni wá, àti fìyà jẹ àwọn. So gbogbo àwọn tó yẹ kán dìde, wọ́n dìde nígbà yẹn, wọ́n dìde. Oníkòyí ó gbàbọ̀dì, àmọ́ òun náà ó padà kó sọ́wọ́ Fúlàní ni. Nígbà tó ti túká, tó ti dé ibi tá a wà yìí, tẹ́ bá wá rí i pé ìjà tí Yorùbá padà wá jà, tí àwọn Ìbàdàn tán wá sí ogun Tán lọ pàdé àwọn Fúlàní ní Òṣogbo ní 1840, ẹ rí i pé a sọ pé àwọn Ìbàdàn ló ṣígun, àmọ́ Aláàfin ló command ogun. Àwọn tó dẹ̀ jẹ́ olórí ogun, ọmọ bíbí Ọ̀yọ́ ni wọ́n. Gbogbo àwọn tó jẹ́ warlords Ìbàdàn, tán bá dá wọn sí ìdá 10, á rí, tán bá dá wọn sí ìdá 100, á rí i pé 60% of them, ọmọ bíbí Ọ̀yọ́ ni wọ́n, because Ìbàdàn dàbí camp fún àwọn jagunjagun. Àwọn family tiwa náà wà ń bẹ̀ nílé Olúpòyì, lọ́jà Àbá. Gbogbo àwọn ìdílé tó bá wà ní center Ìbàdàn tó surround ọjà Àbá, oríta mẹ́rin, Ayẹyẹ, Bẹ̀rẹ̀, nǹkan kan, àwọn gangan ni the core settlers, the first settlers ibẹ̀. So àwọn family tiwa, family Àtìngísì, wọ́n wà ní ọjà Àbá Olúpòyì náà ń pè wọ́n. Ara wọn ni bàbá Adédùbú ti jáde. Ara wọn ni Dr. Adédùntàn, Pópóọlá Adédùntàn, tó jẹ́ former commissioner, ara wọn ló ti jáde. Ara wọn ni Magistrate Adédùntàn ló ti jáde. So tó máa ń sọ̀rọ̀ Ìbàdàn, Ìbàdàn náà tí ẹnìkan wá ń sọ fún wa pé Ọ̀yọ́, Fúlàní, táwọn Ìbàdàn wá dákẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìran Ìbàdàn ló wá látọ̀yọ́. Ṣé Fúlàní àwọn náà ni? Ṣé Fúlàní ni wọ́n? Àwa tí ogun bá jà, ọ̀tún á kó sí lẹ́rú, òsì á kó ọ̀tún lẹ́rú. Ó ṣeé ṣe kí àwọn Ọ̀yọ́ kan wà tí wọ́n kó lẹ́rú nígbà tí ìjà ń lọ. Ó ṣeé ṣe kí àwọn Fúlàní kan wà tí àwọn Ọ̀yọ́ náà ta kó lẹ́rú, torí àwọn Tápà náà ta kó lẹ́rú wọ́n wà. Gbogbo ìlú tó wá wà nílẹ̀ Yorùbá ló nírú àwọn ìdílé yẹn. Awíkókó ó lè bá àwọn ìdílé kan pàdé, wọ́n sọ pé, "Ah, ilẹ̀ Tápà làwọn ti wá, ọmọ Ọ̀yọ́ dẹ̀ làwọn." Bọ̀ tó bá dé Ìbàdàn, wàá bá ìmọ̀ye Tápà. Tó bá dé Èkó, àwọn ìran tó ń pè ní Òṣòdì, Tápà ni wọ́n. Tá bá délé Ifẹ̀ yẹn náà, ẹ bá àwọn ìran tí wọ́n ṣe Yorùbá tó yẹ pé wọ́n kógun jà ní Ilé Ifẹ̀. Àwọn ìran Ọ̀yọ́ ṣáà wà ńbẹ̀, wọ́n wà nílé Ifẹ̀. A ti rí ọba Ifẹ̀ tó jẹ́ pé ìyá ẹ̀ ọmọ Ọ̀yọ́ ni. Ṣebí àwọn Mọdákẹ́kẹ́, Ọ̀yọ́ ni wọ́n. Àìmọye ìgbà ní Mọdákẹ́kẹ́ dẹ̀ ti bá wọ́n ti gba Ifẹ̀ lẹ̀ nínú ogun jíjà, nítorí Ifẹ̀ ìṣèlú jagunjagun, wọn kò bí kankan lẹ́rú. Àwọn ìran Ùgbò tí wọ́n bá nílé Ifẹ̀, tí ọba Akínrùntàn tí í ṣe Olúgbò of Ìgbò tó sọ nínú fọ́nrán tó ṣe pé, I mean, interview tó ṣe pẹ̀lú BBC, tó ṣàlàyé bí tàn ìlú àwọn ṣe jẹ́, tó sọ pé à òun o, òun ló ní ilẹ̀ Yorùbá. Àwọn òun náà lè sọ bẹ́ẹ̀ torí pé ìran wọn Ilé Ifẹ̀ náà wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ pẹ̀lú gbogbo àwọn ìran Ọbàtálá, Ọbalùfọ̀n, gbogbo wọn ibẹ̀ náà wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Alàgbà tó dẹ̀ wá láti Ilé Ifẹ̀ tó ń sọ̀rọ̀ nípa ìtàn Ifẹ̀, tó sọ wípé Ọ̀rànfẹ̀ ni ó jẹ́ ẹni àkọ́kọ́ tẹ́lẹ̀dùmarè dá, ó tún ti tako eléyìí táwọn kan tún sọ pé Ọbàtálá àti Odùduwà ni Elédùmarè fi iṣẹ́ kan lọ dálé ayé tán tẹ̀wọ̀n rọ̀ wá láti ojú ọ̀run, tí wọ́n sì wá nígbàgbọ́ yìí pé Ilé Ifẹ̀ o, ibẹ̀ ni mankind ló ti ṣẹ̀ wá, wípé gbogbo ìran èèyàn tí jẹ́ èèyàn adarí oorun nílé ayé yìí, Ilé Ifẹ̀ ló ti ṣẹ̀ wá. Ìtàn world tiwa, Yorùbá world, òun nìyẹn. Torí tá a bá bọ́ sí àwọn ìran míì, wọ́n lè sọ ìtàn bíi 100,000 years báwọn tí ń exist. Kí la fẹ́ fi mọ̀ wípé Ilé Ifẹ̀ ní ìlú tọ́lọ́run kọ́kọ́ dá? Ṣe báwọn nǹkan tó bá wú jáde ńbẹ̀ tán, àwọn archaeologists tán bá lọ ṣe research, àwọn nǹkan táwọn ará ayé àtijọ́ tán ti lò tán bá wú jáde, nǹkan tán wú jáde ní Ifẹ̀ ní 1910, ọ̀jọ̀gbọ́n kan tó jẹ́ ọmọ bíbí ilẹ̀ Germany tó ń pè ní Leo Frobenius, ó wá ní 1910, ó carry out excavations ní àwọn ibì kọ̀ọ̀kan nílé Ifẹ̀. Ọ̀jọ̀gbọ́n kan tó tún ń pè ní Williet, òun náà tún wá, ó tún ṣe research, ó tún ṣe excavation kó tó wá dórí Epo Ẹyọ àti Akin Ìbídàpọ̀ Obe.
Mo fẹ́ kẹ́ ẹ sẹ́ mi mu, kẹ́ ẹ dátọ́ mi kẹ́ ẹ dátọ́ mi.
tó jẹ́ pé
Mo fẹ́ kí àlejò mi dátọ́ mi.
Àwa làwa gbójúlé.
Bàbá wa, bá mi Fatai Bandele Sọlá.
Àwọn náà ti wà pẹ̀lú wa, ń wà lójúlójú, wọ́n ń wà létèlétè. Bàbá wa níkànnì Ajíṣebí Ọ̀yọ́ rédíò. Bákan náà, bàbá wa bẹ́ẹ̀ni àtìngísì, wọ́n láwọn ń wà láti ilẹ̀ Gabon lọ́hùn-ún. Àdúpẹ́ o. Bákan náà, Búsàrí Olúwatóyìn Àlàbá, wọ́n ní ọ̀rọ̀ pẹ̀lú àlàyé leléyìí, kì í ṣe ìjà, tó túmọ̀ sí pé gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ̀sí ń gbọ́ wa, àwa bí láti wá jà, à ń ṣe àlàyé, a sì ń tan ìmọ́lẹ̀ sí àwọn ọ̀rọ̀ kan tó ta kókó ta kókó tàbí ọ̀rọ̀ tí wọ́n sọ lòdì sí ìlú Ọ̀yọ́. Bákan náà, bá mi Ismail Bọ́lá Abọ́dúnrìn, àwọn náà ń wò wá lójúlójú, wà á lè tèlédè oníbàjẹ́ o. Bàbá, ẹ̀ka àgbàdà kan mínísítà mú kí yín o.
Ẹ ṣé, ẹ ṣé gan ni. Tá bá wá wo ìtàn tí a gbé lọ́wọ́ nílẹ̀ Yorùbá nípa orísun, origin wa, àwọn nǹkan tá a fi lè fìdí ẹ̀ múlẹ̀ pé Ifẹ̀ ni Ifẹ̀ tó jẹ́ pé òun ni àkọ́kọ́ nílé ayé, òun ni mò ń sọ. Àwọn research tó ń ṣe, eléyìí tí àwọn Epo Ẹyọ àti Akin Ìbídàpọ̀ pé ṣe, òun ló last. Àwọn nǹkan tán, gbogbo nǹkan tán wú jáde, àti eléyìí tán ṣe ní agboolé àwọn ọba Lùfọ̀n ni, àti eléyìí tán ṣe ní àwọn ibì kọ̀ọ̀kan ní Ilé Ifẹ̀ ni. Gbogbo ìtàn yẹn, nígbà tí wọ́n subject àwọn orí àwọn nǹkan bronze tó ń ṣe bí nǹkan idẹ àti àwọn nǹkan tí ó jẹ́ pé òkúta tó ń pè ní terracotta ni wọ́n fi náà wà jáde, tí wọ́n wá subject ẹ̀ sí radiocarbon testing. Mi mọ́ mo ṣe lè sọ yẹn ní èdè àbínibí wa. Àmọ́ iye ọdún tó gbé jáde wípé àwọn nǹkan wọ̀nyẹn ti wà kò wá tó iye ọdún tí agbárí èèyàn tí wọ́n rí ní ìlú kan tó ń pè ní Ìṣàrun ní ìpínlẹ̀ Ondo, ní ibì kan tí wọ́n ń pè ní Ihò Eléérú. Ihò Eléérú yẹn, ìgbà tí wọ́n kọ́kọ́ discover ibẹ̀ ní 1965, ẹnìkan ti ṣọdẹ lọ́bẹ̀ rí tipẹ́tipẹ́, tó ti rí i, tó sọ fáwọn èèyàn pé òun máa ráwọn nǹkan kan bí yìí, but ibẹ̀ dàbí 5 kilometre sí ìlú tó ń jẹ́ Ìṣàrun gangan, but àwọn èèyàn tó wà ní Ìṣàrun yẹn ni wọ́n ń dáko náà, ń ṣọdẹ ní gbogbo ibẹ̀. Ó dà inú cave níbẹ̀. So òyìnbó tó wá, tí ó wá ṣe research lórí ẹ̀, ìgbà tí wọ́n gbé skull yẹn jáde, wọ́n wò, wọ́n compare sí ti human being pé ṣé ti human being ni àbágbárí ìnàkí ni, àbágbárí gorilla ni. Wọ́n rí pé ti human being ni. Àti àwọn nǹkan míì tán bá ń bẹ̀, wọ́n bá àwọn egungun òkú, àwọn carcass òkú ń bẹ̀ tó ti pẹ́, wọ́n bá àwọn ìkòkò, nǹkan kan tó fi ń dáná oúnjẹ. Wọ́n wá subject gbogbo àwọn nǹkan wọ̀nyí sí radiocarbon testing. Ó wá fún wọn ní about 13,000 years tó ju nǹkan tó ń rí ní Ilé Ifẹ̀ lọ. Òótọ́ ni, Ilé Ifẹ̀ tí wọ́n wà ń sìn kì í ṣe Ilé Ifẹ̀ yẹn gangan ni tàkọ́kọ́. Ilé Ifẹ̀ tí wọ́n jẹ́ kó yé wa pé ó wà, ó pọ̀. Àwọn babaláwo míì wá ní Ilé Ifẹ̀ méje ló wà, wọ́n á dẹ̀ kárúkọ méjèèje: Ifẹ̀ Òdáyé, Ifẹ̀ Oyè Lágbò, Ifẹ̀ oríṣiríṣi títí tó fi dé Òtúfẹ̀. Babaláwo míì á sọ pé Ilé Ifẹ̀ mẹ́sàn-án ló wà. Àmọ́ àti mẹ́sàn-án àti méje àtẹyọ kan, àwọn Ilé Ifẹ̀ yòókù tó kù, àárí traces wọn. Bí àwọn ìlú míì tó ti wà, tó ti wà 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 títí tí a fi lè rí pé ok, ruins wọn nìyí, pé ibi báyìí ni location wọn, àárí. Ẹni tó dẹ̀ fẹ́ sọ̀rọ̀, tó bá fẹ́ sọ̀rọ̀, tó ṣèwádìí, tó kàn bọ́ sórí afẹ́fẹ́ tó ń sọ̀rọ̀, kò tí ì kún tó. Ó jẹ́ kan tó yẹ pé gbogbo àwọn yunifásitì wa kan, àwọn Institute of African Studies àtàwọn society mi, irú Nigerian Historical Society, ó yẹ kán bá wa tàn mọ́lẹ̀ sí, kán bá wa wá gbogbo ibi tí àwọn Ifẹ̀ yìí wà. Torí ìlú kan wà tó ń pè ní Sudan. Pyramids tó wà ní Sudan, èmi ti dé Sudan rí. Iye pyramid tó wà ní Sudan ó ju iye pyramid tó wà ní Egypt lọ. Wọ́n dẹ̀ ti wà thousands of years before Christ ló ti ń exist. A sì ń rí wọn wípé àwọn kan ti ṣayé rí ń bí. Àwọn ìlú míì náà wà, irú Ẹdẹ ń sìn, ẹ mọ̀ pé Ẹdẹ pé méjì, orílẹ̀ Ẹdẹ, ẹ bá débẹ̀, ẹ pé àwọn kan ti ṣayé ń bí rí. Tá a bá dọ̀yọ̀ lé, a rí pé àwọn ìgbà tèmi lọ Ọ̀yọ́ lé, ìpọ́n àwọn àpáàdì kòkò tán fi ń dáná, mo mú kúrò ńbẹ̀. Mo tí mo rí ńbẹ̀, mo mú kúrò ńbẹ̀. A rí lé àjákù, a rí ìgànná, a rí tó jẹ́ pé odi.
Tó yẹ pé odi yẹn ó, ẹ mọ̀ pé odi náà ń pè gànà, odi yẹn ó ga, ó dẹ̀ fẹ̀, ó wà nínú oríkì ọba Oníṣílé. Ẹ bá lọ wò ó, ẹ wọ́n á ní oníṣílé wọ̀wọ̀lẹ̀ wọn abẹ́ṣin fodi, pé ó ní ẹṣin, ó ní mastery of cavalry tó jẹ́ pé ó lè leap over town wall. So nǹkan tá a bá ń bẹ̀, a tún fàyọ nínú oríkì, a tún fàyọ nínú ìtàn pé à gbogbo àwọn tó lọ Ọ̀yọ́ lé, Clapperton ni, Richard Lander ni, tán jẹ́ òyìnbó, tán jẹ́ àjèjì, nǹkan tán sọ, traces ẹ̀ ó wà ń bẹ̀, ó wà physical evidence ẹ̀ ó wà ń bẹ̀. Tá a bá wá ń claim pé o ilẹ̀ wa o, ibẹ̀ ni a ti bẹ̀rẹ̀ gbogbo ayé. Àwọn ẹ̀yà kan wà ní South Africa, tẹ́ bá wo fíìmù kan tán rí tí wọ́n ń pè ní The God Must Be Crazy, àwọn ẹ̀yà èèyàn dúdú tó wà ń bẹ̀, ìtàn sọ fún wa àti scientific proof sọ fún wa pé àwọn ni the oldest human being ní Africa. Àwọn tó sọ, tó gbé àgbékalẹ̀ yẹn, tán gbé kalẹ̀ náà, ìmíì tún takò wípé ní Tanzania o, wọ́n discover human remains tí ó date 140,000 years. Ká wá fi compare àti ihò eléérú tó jẹ́ 13,000 years, ká fi compare Ilé Ifẹ̀, ká tẹ̀ sọ wípé òkè Ilé Ifẹ̀ míì wà ń bò mí, ọdún mélòó náà lò? Ṣé wọ́n lo 100,000 years ní àwọn Ilé Ifẹ̀ yẹn? Torí tán bá sọ ìtàn tán dẹ̀ sọ pé ok, Odùduwà o, Ọbàtálá o, Ọbalùfọ̀n o, Ọ̀rànfẹ̀ o, gbogbo wọn o, ibo ni wọ́n gbé? Ìtàn tí wọ́n ń sọ fún wa ni pé Ọ̀rànfẹ̀ o, ó suspend ni, kì í fẹsẹ̀ kanlẹ̀, òkè ló rọ̀ sí, ó sì ń ṣayé lọ. But Ọ̀rànfẹ̀ yẹn nìtàn yẹn jọmọ́ ti Adam. Ibo ló wá ti rí ìyàwó tó fẹ́ tó fi di pé ó populate gbogbo àgbáyé, àbí tó populate ayé tiwa, Yorùbá world tiwa? Because tó bá sọ fún àwọn ẹ̀yà kan nínú Nàìjíríà yìí lásán tá àti ìkọjá sí Áfíríkà yìí pé, ah, ọmọ Ilé-Ifẹ̀ ni yín, wọ́n á ní rárá o, àwọn ìṣọ́ ọmọ Ilé-Ifẹ̀ Àwọn náà ní ìtàn tó fìdí ẹ̀ múlẹ̀ yìí pé àwọn baba ńlá baba wọn, bóyá wọ́n migrate ní, bóyá aboriginal ni wọ́n sí environment tó ń wà yẹn.
Wọ́n á ní bẹ́ẹ̀ kọ́.
Tẹ́ bá tún wo ìlú kan tó ń pè ní Èsìẹ́ ní Kwara State, ní around 17 something ní ọdẹ kan tó ṣọdẹ kúrò lọ́yọ̀ọ́lé ló kọ́kọ́ débẹ̀. Torí gbogbo àwọn ìtàn yìí, tẹ́ bá lọ àwọn ìlú yẹn, gbọ́ lẹ́nu wọn, kálukú mọ ibi tó ti wá, kálukú mọ ìran tó jẹ́, wípé ó ṣọdẹ ló wá ka àwọn kinní yẹn nínú igbó, ló wá rí wọn, kò kákún lọ pẹ́ títí. Àmọ́ nígbà tó wá yá, ẹ mọ̀ pé tí àwọn ọmọ bá fẹ́ tẹ̀lú, àwọn ọdẹ náà máa ń tẹ̀lú jù. Àwọn náà láyà àti wọnú igbó tí wọ́n á débì kan tí wọ́n gba ilẹ̀ tẹ́jú ń bí ẹ, a lè ródò, a lè rí eléyìí, a lè rí tọ̀hún, tí a fi máa ṣayé wa lọ, wọ́n á tẹ̀lú dó. Nígbà tó ṣe sáà kí la bẹ̀rẹ̀ sí ní gbọ́, wọ́n ní Ọlọ́run pa àwọn èèyàn kan rẹ́, wípé ó sọ wọ́n di òkúta. Nǹkan tá à ń gbọ́ nìyẹn o. Bó sọ pọ̀ ìgbà táwọn èèyàn wá ń gbọ́, wọn ní àwọn fẹ́ mọ ibi tọ́lọ́run ti pa àwọn èèyàn rẹ́ tó sọ wọ́n dòkúta. Figurines ní kinní yẹn, ẹ soapstone ni wọ́n, whitish ni wọ́n làwọn kinní yẹn. Èmi ti débẹ̀, Ìṣàrùn yẹn gangan mo ti débẹ̀, àmì Ìṣàrùn ló ń jẹ́, mo ti dé ìlú yẹn rí. Torí pé tí n bá ti gbọ́ nǹkan kan, nǹkan tó ń pè ní freelance research nìyẹn. Tó bá gbọ́ nǹkan kan tó wà curious, wà fẹ́ mọ̀. Mo dé museum Ọ̀wọ̀, mo dé museum Ilé Ifẹ̀. Àwọn museum ló lè reflect ìtàn ìlú kọ̀ọ̀kan. Mo dẹ̀ gbé ní Iléṣà, mo gbé ní Iléṣà, mo lọ léèwé ní Iléṣà, mo mọ àwọn nǹkan tí mo rí ní Iléṣà tí mo fi mọ̀ pé yes, ìlú ìṣẹ̀ǹbáyé ní Iléṣà ní í ṣe, torí nǹkan tó ń pè ní moat ó wà ń bẹ̀. Moat ní àwọn kòtò tí wọ́n máa ń gbẹ́ yí ìlú ká ní ìgbà ayé àtijọ́ láti fi ṣe protection fún ìlú. Ibòmíì wọ́n á ṣí omi sínú ẹ̀ so that táwọn ọ̀tá bá ń bọ̀, wọn à ní lè wọ inú ẹ̀ jáde gòkè. Ayé ibi tán máa filẹ̀, ibẹ̀ ni wọ́n á wá gẹ̀gùn sí. Àwọn oníbodè ìlú yẹn, wọ́n á gẹ̀gùn sí pé ìwọ tó bá tí wọ́n bá fẹ́ lu wọn, tó bá fẹ́ yọjú, ibẹ̀ wọ́n á ti kì ẹ́ mú. So Iléṣà ní irú ẹ̀, kòtò yẹn round gbogbo ìlú tó ń jẹ́ Iléṣà ni. Bẹ́ẹ̀ ló ṣe wà lọ́yọ̀ọ́ lé o, bẹ́ẹ̀ ló ṣe wà nígbòho tí mo ṣe fídíò recording, tí mo dẹ̀ ya fọ́tò níbẹ̀ ní àwọn ibi tí mo sọ yìí, tó jẹ́ pé Moat yẹn tó wà lọ́yọ̀lé, immediately after that moat, àwọn yẹ̀pẹ̀ tán wà ń bẹ̀, òun náà fi mọ wall. Wall Ọ̀yọ́lé dẹ̀ nìyí, city wall Ọ̀yọ́lé, ìpele méjì ni. Àkọ́kọ́ kan ìpele àkọ́kọ́ kó tó wá kan ìpele ẹ̀kejì kó tó lè wọnú ìlú. So àwọn nǹkan tí a fi ń ṣe àpèjúwe ìtàn nìyẹn. So kí n padà sí orí ọ̀rọ̀ Awíkoko. Tán bá ní ìlú kan migrate, tán bá ti migrate, wọ́n ṣe ìṣípòpadà tí wọ́n kúrò ní ibi tán wà tẹ́lẹ̀ tí wọ́n ń gbé ni. Tẹ́ bá wá rí àwọn tí ò ń ṣọmọ ìlú lára wọn, wọn ní migrate pẹ̀lú wọn o, torí wọ́n á wò pé ah, time ní fèmí náà ti fẹ́ gbòmìnira. Tó bá jẹ́ ẹrú ni tẹ́lẹ̀, tí nǹkan dẹ̀ ti dàrú, tílẹ̀ ti bàjẹ́, tí gbogbo èèyàn tálápá ń gbápá, tẹ́lẹ́sẹ̀ ń gbẹ́sẹ̀, tí gbogbo èèyàn ń sá, àwọn tó jẹ́ ẹrú tó jẹ́ bàrùbá, àwọn tó jẹ́ ẹrú tó jẹ́ tápà, tó jẹ́ gbogbo ẹ̀, kálukú wọ́n á fọ́n dàgbé ni, wọ́n á sá ni. Ló bá di pé àwa tí a wá sọ̀yọ́lé, àwọn tí ẹ mọ́ gbàgbé pé Àtìbà kò ń ṣe pọ̀ Ọ̀yọ́lé ló wà ńgbà tí Ọ̀yọ́lé tú o. Àtìbà bẹ̀rẹ̀ sí ní ránṣẹ́ pé àwọn èèyàn ní pé ẹja aṣọ sílùú, ẹ máa bọ̀. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìlú tó wà nínú Ọ̀yọ́ yìí, bíi Àpárá ni, bíi Ìṣẹ̀kẹ̀ ni, bíi Òjòǹgbòdú, bíi Ẹ̀sìn Ẹ̀lẹ̀, gbogbo wọn ìlú ni wọ́n tó yẹ pé wọ́n lọ́ba aládé tẹ́lẹ̀tẹ́lẹ̀, wípé ẹjẹ́ àjọṣèlú, òun ni wọ́n ṣe wá sí Ọ̀yọ́. Nǹkan tí kò yí Awíkonko nìyẹn, wípé kì í ṣe gbogbo èèyàn tó ń kó bọ̀ ní Ọ̀yọ́lé ló dé bí o. Àwọn tó ń bọ̀ látọ̀yọ́lé, àwọn kan lọ Kìṣí, àwọn kan padà sí Ìgbòho, àwọn kan wà ní Ìgbẹ́tì, àwọn kan lọ Ọ̀fà. Torí àwọn family tiwa, wọ́n wà ní Ṣakí. Àwọn tó ń jẹ́ ọmọ ọmọ ọba Oníṣílé, wọ́n wà ní Ṣakí, wọ́n wà ní Làǹlátẹ̀. Lágbára Ọlọ́run, kábíyèsí tó jẹ́ onílàlà Làǹlátẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọmọ Àtìngísì ni, ọmọ Oníṣílé ni. Ẹ tún lọ wádìí ẹ̀. A ní àwọn family sí Ọ̀fà bẹ́ẹ̀. Àwọn Ọ̀yọ́ kan tún wá wà tán wá lọ ìlú kan wà tán ń pè ní Bàbá Ọdẹ ní Kwara, ó fìdí bọ́gbó gidi gan, àbí Òkè Ọdẹ, Òkè Ọdẹ náà ń pè. Gbogbo Òmù Àrán, gbogbo àwọn Èkìtì kọ̀ọ̀kan lẹ máa bá àwọn Ọ̀yọ́, nítorí gbà tó Ọ̀yọ́ tú làwọn èèyàn disperse tán bá láwọn èèyàn, kálukú fọ́n ó lọ káàkiri gbogbo ibi tán bá lè lọ. Tẹ bá lọ sẹ́gbàdò, ẹ bá wọn. Àwọn tó rìnrìn rìn títí tán dé Tógò nínú wọn, nígbà tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, bóyá àwọn ìlàrí tán ti tí wọ́n ti yàn síbẹ̀ tẹ́lẹ̀ pé ok, ẹ máa lọ gbàṣákọ́lẹ̀ wá ni wọ́n kàn wò pé à, ìlú kan wà tí mo ti lọ ṣe iṣẹ́ fún Aláàfin rí, ẹ jẹ́ á padà síbẹ̀, á kàn fà àwọn ọmọ wọn lọ́wọ́, wọ́n padà síbẹ̀ ni. Tẹ bá dé gbogbo Republic of Benin títí débi Middle Belt Republic of Benin, gbogbo àwọn Bọ̀ìkàn, Kìlìbọ̀, Tùyí, Sàvẹ́, Dàzà, Savalu, Glasuwe, gbogbo bẹ̀ lẹ máa bá àwọn Ọ̀yọ́, lẹ máa bá ìran Ọ̀yọ́. Tá bá ti bẹ̀rẹ̀ láti Ìgọ̀lọ̀, tá wọ ìlú tó ń pè ní Ìgọ̀lọ̀, ẹ bá ìran Ọ̀yọ́ ńbẹ̀. Ká tó wọ̀ Gọ̀lọ̀, Ìdíròkò, ẹ bá ìran Ọ̀yọ́. Ìláṣẹ, ẹ bá wọn Ọ̀yọ́. Ní Ìláṣẹ, ìlú kan àlẹ́gbẹ̀ẹ́ Ìláṣẹ, wọ́n ń pè ní Ọ̀yọ́ Tẹ̀dó, ó wà ń bẹ̀ títí dìsìn. Tẹ́ bá dé Ìlàró, Ọ̀yọ́ ni wọ́n. Ìtàn Ìlàró tẹ́ ti fi wọn Òrónà, ó ṣọdẹ wá láti Ọ̀yọ́ lé ni ló fi tẹ̀dó síbẹ̀. Tẹ́ bá wá tún kọjá sókè, tẹ́ bá dé gbogbo àwọn ipò bẹ́ẹ̀ o, àwọn ìlú kan wà tán tẹ̀ ń pè ní Fìdítì làwọn ń pè, tí mo débẹ̀ dáadáa, àbáwọn tí mo pé àwọn ìran Fìdítì àwọn ló tún wà ń bẹ̀ yẹn. So kò wá síbi tẹ́ lọ tẹ́ ní rí traces yẹn. Àwa tó ń wá ń sọ yìí pé àwọn Ọ̀yọ́ ọ̀sìn wọ́n tẹ̀ sọ pé Fúlàní ni wọ́n, tẹ̀ sọ pé Fúlàní ni wọ́n. Ìdílé wo ló wá jẹ́ ìdílé Fúlàní? Àbáwọn Fúlàní tó wá ta ẹran bíi tí wọ́n tẹ̀ tó 0.1%, bóyá wọ́n ń sin màálù, àtẹ̀ ní ga Fúlàní lọ́tọ̀. A níbi tó ń pè ń ga Fúlàní ní Àpáàrà, a ní ti tòkè Àpó Tó jẹ́ pé àwọn ló wà ń bẹ̀, ìran wọn wà ń bẹ̀ títí dọ̀la.
Ìgá àpárá.
Wọ́n bá ní kinní kan, àá máa ń sọ fún wọn pé àfúlàní lẹ́yìn o, torí ìran wọn ìkọlà, ìran wọn ò lóríkì, onílù ò lè kì wọ́n, asun rárá ò lè sun rárá kì wọ́n. So bílùú kọ̀ọ̀kan náà bó dẹ̀ ṣe ní nìyẹn. So Ọ̀yọ́, Yorùbá pọ́nbélé ni wá. Tàbádẹ́ ń sọ pé Yorùbá, Yorùbá, àwa náà là ń jẹ́ Yorùbá, Ọ̀yọ́ ló ń jẹ́ Yorùbá.
Ẹ ṣeun bàbá wa ọmọọba, ẹ ṣé, ẹ ṣé. Ní àlẹ̀mọ́ tí bàbá ń sọ yìí, agbègbè kan bẹ ní Ògbómọ̀ṣọ́ tí wọ́n máa ń pè ní Jàbàtà. Jàbàtà náà ń bẹ ní ìlú Ọ̀yọ́, tó wá sí pé kò sí jẹ́ ń ṣe lọ́yọ̀ọ́ táwọn ará Jàbàtà Ògbómọ̀ṣọ́ ò ní wá.
Kò sí sẹ́ńsẹ́ lÓgbómọ̀ṣọ́ táwọn ará Jàbàtà Ọ̀yọ́ tí wọn ò ní lọ síbẹ̀. Mo confirm ẹ̀ dáadáa dáadáa, kò ní bàjẹ́ o.
Ìlú tó
Báwo, ẹ jẹ́ kí n sáré kí àwọn èèyàn méjì mẹ́ta kó tó di pé a lọ sí ìbéèrè tó kẹ́yìn. Bàbá wa Fatai Bandele Ìsọ̀lá Ọmọládélé Asúdẹ̀dẹ̀, wọ́n ní this is knowledge. Wọ́n ní ẹ ṣeun o bọ̀dá àti olóòtú. Bákan náà, bá mi Moshood Adébáyọ̀, àwọn náà ń kí wa. Bá mi Adétúnjì Salam, wọ́n ní well done. Wọ́n ní ẹ ṣeun fún búbú tẹ̀ ń bu omi ọgbọ́n fún wa. Fáìṣà Awótọ̀nà Ọláwùmí, àwọn náà ń kí wa.
Àwa làwa gbójúlé.
Bàbá wa, kó tó di pé ok, ẹ ní nǹkan mi tẹ́fẹ́ lẹ̀ mọ́ kó tó di pé a bọ̀ sí ìbéèrè tó gbẹ̀yìn, ó yá.
Gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ tí mò ń sọ lọ nípa bí àwọn ibi tí Ọ̀yọ́ tán tàn ká, a rí i pé ìlú kan àtọ́ ń pè ní Òkò láìpẹ́ tí kábíyèsí ṣe kínní síbẹ̀ lọ. Ìtàn fi ìdí ẹ̀ múlẹ̀ fún wa pé Òkò yẹn ó jẹ́ ìlú tí Ọ̀rànmíyàn tó tẹ̀dó sí. A sì tún wá gbọ́ pé ibẹ̀ gangan ni Ọ̀rànmíyàn kú sí, ipe Ilé-Ifẹ̀ tó ń sọ yẹn pé bóyá Ọ̀rànmíyàn jọba ńlé Ifẹ̀, kì í ṣe òótọ́. Ìgbà tí Ọ̀rànmíyàn tó ń lọ tí ilẹ̀ bàjẹ́ ní Ifẹ̀, tó fẹ́ padà láti Ọ̀yọ́ lé lọ sí Ifẹ̀, tó dúró sí Òkò, ní ìtàn sọ fún wa pé ibẹ̀ ni ọlọ́jọ́ dé bá Ọ̀rànmíyàn. Àmọ́ kó tó di pé bàbá wàjà, ìkan nínú àwọn ìyàwó ẹ̀ tó ń lọ, wọ́n ló bímọ sí Òkò, ó wá jẹ́ ìbẹ̀ta ló bí. Òun ni wọ́n ṣe máa ń kí àwọn ìbẹ̀ta ní ẹ̀ta Òkò.
Ẹ̀ta Òkò.
Wọ́n wá ní pé kò ń ṣe pé wọ́n tún wá gbé òkú ẹ̀ lọ sí Ifẹ̀ lọ sin o, torí àṣà tó wà láyé àtijọ́ ni pé ẹni tí ó bá kú tí wọ́n lè gbókú ẹ̀ lọ, ìgbà tí ò sí mọ́tò, tí ò sí kankan, wọ́n á fa orí ẹ̀, wọ́n á rí gbogbo èékánná ẹ̀, wọ́n á wá fi ránṣẹ́ síbẹ̀. But tó bá yẹ pé wọ́n wá fẹ́ tú ìtàn yìí débi tá a fi lè mọ̀ pé yes, òótọ́ ni tá à ń sọ, kò ń ṣòótọ́ ni. Ibi ojú orí Ọ̀rànmíyàn wọ́n ló wà nílé Ifẹ̀. Tó bá wà nílé Ifẹ̀, ó yẹ ká ti ṣe excavation. Gbogbo àwọn ọba tó kú nílé ní Egypt, àwọn pharaoh náà ti excavate wọn, náà ti ṣe radio carbon test wọn, tán dẹ̀ ti ṣe DNA test wọn pé báwo náà ṣe jẹ́. Ìgbà yẹn náà ṣe mọ̀ pé àwọn tó jẹ́ ìran pharaoh, èèyàn dúdú ni wọ́n. DNA testing tán ṣe fún wọn ni. So téèyàn kan máa wọ pé à, Ọ̀rànmíyàn kì í ṣe ọmọ Ilé-Ifẹ̀, Ọ̀rànmíyàn kì í ṣe ọmọ Odùduwà o. Àwọn tó jẹ́ ọmọ Odùduwà dá, ẹ pè wọ́n jáde. Tẹ bá pè wọ́n jáde, ẹ gba DNA sample wọn, ẹ lọ hu ibi tán sin Ọ̀rànmíyàn sí, tẹ bá bá òkú ẹ̀ mbẹ̀, torí pé ìkan tìtàn sọ ni pé wọ́n sin sí Ilé Ifẹ̀. Tó bá yẹ pé wọ́n sin sí Ilé Ifẹ̀ kan wù tán bá bẹ egun ẹ̀ gan lásán, wọ́n á fi ṣe DNA test tí wọ́n á fi mọ̀ pé ok o, ṣó relate mọ́, ṣé lágbájá relate mélé àbílẹ̀ ò relate mélé. Ọ̀pá Ọ̀rànmíyàn, ibi tó dẹ̀ wà ní Ilé Ifẹ̀, human creation ni, kì í ṣe artificial, I mean, kì í ṣe natural ní ọ̀pá Ọ̀rànmíyàn. Èmi ní fọ́tò ìgbà tí ọ̀pá Ọ̀rànmíyàn ní bíi 1940 tí wọ́n yà ní díẹ̀, tó jẹ́ pé wọ́n ti kọ́kọ́ ṣèkan tó wó àfọ́kù ẹ̀, ó wà ńlẹ̀ táwọn èèyàn gbẹ́sẹ̀ lé báyìí tán fi ya fọ́tò ní ayé ìgbà yẹn, kó tó di pé ó wá di pé ìgbà tí ojú ti ń là, wọ́n ní òkè, ẹ jẹ́ ká kọ́lé yípo ẹ̀, ẹ jẹ́ ká sọ di tourist center. So ìyẹn bí ìyẹn ṣe bó ṣe jẹ́ nìyẹn. Àmọ́ nípa eléyìí tí mò ń bá bọ̀ lórí pé ibi tí àwọn Ọ̀yọ́ tàn dé àti pé composition Ọ̀yọ́, bóyá Fúlàní ni, bóyá Yorùbá ni wọ́n, mo ti fìdí ẹ̀ múlẹ̀ yìí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn nígbà tí Ọ̀yọ́ tú ni wọ́n fọ́nká. Ẹ wá rí i pé Ọ̀yọ́ ilé ìta wà yìí, àfogun jàyàn mọ́ nígbà tá a débí. Kò ń ṣe pé à ń lọ kó ìran Fúlàní kankan lẹ́rú, àfi Fúlàní tó bá fẹsẹ̀ ẹran ẹ̀rì wá, tó da màálù wá, àtàwọn tó wá ta ẹṣin fún àwọn bàbá wa láyé ọba Àtìbà.
Wá
Àwọn yẹn la lè sọ pé àárín ìlú àti láwọn ìdílé kan ń bì la mọ̀ pé àtápà làwọn ilé ẹṣin náà wá tà lọ́yọ̀ọ́, ọ̀ àwọn tí àwọn bàbá wa gbà kán máa bá wọn tọ́jú ẹṣin ni wọ́n. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀, apart from àwọn ìran Ọ̀já tó yẹ pé wọ́n ti wà ń bí káwa ti Ọ̀yọ́ lé ká tó débí, àwa tá a wá láti Ọ̀yọ́ lé, gbogbo wa la lágboolé tá a dẹ̀ mọ ìtàn wa, tá a mọ̀ pé ọba báyìí la connect mọ́. Àwọn agbólú ajé wà, àwọn tó jọ́ ọmọ Olúàṣọ wà, àwọn tó jọ́ ọmọ Òjìgí wà. So ìtàn tiwa kò rújú, kì í ṣe myth, kì í ṣe Olúsàmì làwọn ọmọ Òjìgí, ọmọ Òjìgí ni wọ́n. Even àwọn ọmọ Olúewu wọ́n wà nísàlẹ̀ Pàkó yìí. So gbogbo àwọn ọba kọ̀ọ̀kan, àwọn ìran wọn wà ń bí.
Tán dẹ̀ jẹ́ ọmọ Ọ̀rànmíyàn, tán jẹ́ lineage Ọ̀rànmíyàn. Gbogbo wa la kójọ, tá a kójọ sọ̀yọ́ tá a wà ń bì, kì í ṣe Fúlàní. Àbá wí kókó jà á gbọ́dọ̀ láyé ni. Stage tá a wà ń sìn, ó yẹ kí gbogbo wa ká gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ìran tó jẹ́ kóòtù òjìrè, tá à ń sọ èdè kan náà, tá à ń gbọ́ra wáyé, tá a dẹ̀ trace source wa lọ sí Ilé Ifẹ̀, ó yẹ ká unite nítorí pé ogun bọ̀ tó fẹ́ ja ilẹ̀ Yorùbá. Kì wá ṣe pé time yìí làwọn kan á máa deploy energy wọn láti máa hate Ọ̀yọ́, láti máa despise Ọ̀yọ́, láti máa cyberbully Ọ̀yọ́. Ọ̀yọ́ kọjá gbogbo yẹn, torí gbogbo èèyàn tó fẹ́ sọ̀rọ̀ nípa Ọ̀yọ́, tó máa gbé ìtàn wọn jáde, every chapter ẹ̀ náà máa ti rí Ọ̀yọ́. Tẹ́gbà bá fẹ́ sọ̀rọ̀, every chapter ẹ̀ ló máa make reference Ọ̀yọ́. Tí Ìbàdàn bá fẹ́ sọ̀rọ̀, Ọ̀yọ́ tiẹ̀ ní Ìbàdàn. Ìgbà tá a bá ti rí bíi 70% tá a dẹ̀ ti rí nínú àwọn tó jọba Ìbàdàn pé ọmọ Ọ̀yọ́ directly ni wọ́n, kí ni a tún sọ? Èèyàn kan ò lè fọ́ ọlá Ọ̀yọ́ kó fi gbolẹ̀ bí gbogbo nǹkan tí wọ́n kàn ń gbé káàkiri yẹn. Ìyẹn lélẹ́yìí tí ó fi jẹ́ pé ní òde òní, a gbọ́dọ̀ láyé àwọn èèyàn dáadáa, ká tún wá gbó àwọn èèyàn wa láyà wípé téèyàn kan bá sọ fún ẹ pé ọmọ Fúlàní ni ẹ àbọ̀mọ nǹkan tí wàá sọ fún wọn, tí wàá ṣàlàyé fún wọn ni pé ignorant ni wọn, aláìmọ̀kan ni wọ́n, wọn mọ̀tàn ni. Ọ̀yọ́ tí ń ṣọlá tipẹ́ tipẹ́, ìhòòhò làkàrà wà tí mọ́ẹ́mọ́ẹ́ ti ń ṣoge. Wọn ẹ lè rí picture Ọ̀yọ́ ní òhò wípé ẹ mọ̀ pé àwọn ìran kan wà jẹ́ pé ìhòòhò làwọn òyìnbó bá wọn. Ọ̀yọ́ ń wọ aṣọ tó ń wọ agbádá tá à ń gẹṣin. Nígbà tí Clapperton tó dọ̀yọ́ lé, ó marvel àti ó ṣe ìyàlẹ́nu wípé òun bá ààfin tó rí báyìí, wípé àwọn èèyàn kan ni wọ́n ṣe báyìí, tán dẹ̀ jẹ́ èèyàn dúdú ni wọ́n, tí a dẹ̀ wà organized, tó yẹ pé administratively, administrative structure Ọ̀yọ́ lé ó wà nínú àwọn nǹkan tí wọ́n ń study láwọn Institute of African Studies all over the world, tí wọ́n ń study bá a ṣe ṣe separation of power, check and balances between Aláàfin being the executive, Ọ̀yọ́mèsì being the legislative arm and the Ògbóni being the judiciary. And bá a ṣe ń ṣèdájọ́, ẹ rí pé gbogbo àwọn èèyàn tán bá ṣẹ̀ nílùú mi, Ọ̀yọ́ ni wọ́n á fi wọ́n ránṣẹ́ sí. Àwọn Ògbómọ̀ṣọ́ tó jẹ́ pé wọ́n wá ṣe kí kò sí nǹkan tó ń jẹ́ Ògbómọ̀ṣọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, Aláàfin Àjàgbó ló create ẹ̀, torí pé ó dá Ṣọ̀ún lọ́lá, ó dá Ṣọ̀ún lọ́lá ni. Àwọn èèyàn tó bá ń bẹ̀ bí àwọn oníjẹ̀rù, gbogbo wọn ọba aládé ni wọ́n. Ọba aládé òun ni wọ́n. Olúgbọ́n ọba aládé ni.
Òpẹtù.
Òpẹtù àti Àrẹ̀sà.
Àrẹ̀sà.
Orin wà tán ṣáà máa ń kọ, "Olúgbọ́n ó dọwọ́ rẹ, Àrẹ̀sà ó dọwọ́ rẹ." Kò síbi tán sọ pé Ṣọ̀ún ó dọwọ́ rẹ. Tán bá dẹ̀ fẹ́ sọ nǹkan wọn ní láyé Olúgbọ́n, láyé Àrẹ̀sà, láyé Ọwárọ̀gùn Àga, láyé Alára. Bó ṣe ń sọ nìyẹn. Àwọn ìlú tó jẹ́ ìṣẹ̀ǹbáyé ni wọ́n tán ti wà tipẹ́. Ìkòyí ìlú ìṣẹ̀ǹbáyé ni, ó lè má tóbi tó Ògbómọ̀ṣọ́, àmọ́ a lè yọ kúrò lára wọn. Bọ́yọ̀ ṣe wà, a lè má tóbi tó Ìbàdàn, but ìṣẹ̀dálẹ̀ wa kò sẹ́ni tó lè gbà lọ́wọ́ wa. Àwọn ancestor wa wọ́n ti ṣiṣẹ́ wọn, so àwa gbọ́dọ̀ gbé wọn lárugẹ ni. A gbọ́dọ̀ jẹ́ kó wá parun. Èèyàn kan wá gbọ́dọ̀ máa bully wa. Gbogbo ibi tá a bá lọ, ọmọ ọlá ni wá. Tá a bá dé Republic of Benin, tó bá sọ fún wọn pọ̀ Ọ̀yọ́ ló ti wá, ìwọ dárúkọ ìlú mi bóyá ló ti wá, bóyá wọ́n mọ̀ ẹ́ bọ́. Tó bá sọ fún wọn pé Ọ̀yọ́ ni mo ti wá, àwọn bàbá wọn tán ti dàgbà, èmi inú wọn tún máa cite fún yín pé Ọ̀yọ́ làwọn náà ti wá, àwọn ò mọlé mọ́ ni. Ìlú kan wà tó ń pè ní Aṣúpa ní ẹ̀gbẹ́ Àjàṣẹ́ ní Republic of Benin. Aṣípa ló yẹ kó máa jẹ́ kó tó máa pè ní Aṣúpa. Àwọn ìran Aṣékẹ́ ní side Fátùkẹ́, wọ́n wà ń bẹ̀. Àwọn mo kàn wọ́n nínú igbó yẹn, ó yà mí lẹ́nu. Àwọn Aṣékẹ́ ni wọ́n làwọn máa ń wọ̀yọ́ dáadáa. Àwọn Agbólúajé wọ́n wà lájàṣẹ́, wọ́n wà ní Republic of Benin. Àwọn Aláre, ẹ bá wọn léjìgbò, ẹ bá wọn ní Ògbómọ̀ṣọ́, ẹ bá wọn nìbàdàn, ẹ bá wọn káàkiri káàkiri gbogbo ìlú. Àwọn tó ń kọ ìlà kẹ́kẹ́ yìí ti jẹ́ Aláòdì, ẹ bá wọn káàkiri, wọ́n wà nìbàdàn tán prominent. Ilé Lágùnà ó wà nìbàdàn, Ibà Olúyọ̀lé mẹ́fà mẹ́fà náà ń kọ. Mọ̀lété ó wà lÓgbómọ̀ṣọ́, ó wà lọ́yọ̀ọ́, àbí ó tún wà nìbàdàn. So bó ṣe wà káàkiri nìyẹn. Kò need ká yà, ìrẹ́pọ̀ ló yẹ ká ṣe. Gbogbo àwọn tó ń claim pé Ìzódùà òun lọmọ tàwọn táwa wá ń pè ní Odùduwà, àwọn yẹn ló yẹ ká face. Àwọn ìran Ìgbò Tó ń claim pé Ilé Ifẹ̀ làwọn ti ṣẹ̀ wá kó tó di pé Odùduwà wá lé àwọn kúrò lọ sí ilẹ̀ Ìgbò, kó tó lé àwọn kúrò. Gbogbo àwọn tó yẹ ká fèsì nìyẹn, kì í ṣe ká wá máa hun ìtàn jọ láti sọ wípé a fẹ́ dójú ti Ọ̀yọ́. Ọ̀yọ́ ò ń ṣe ìlú tẹ́lẹ̀ dójú tì.
Ẹ kú ohun, bàbá wa, ẹ kú ohun. Ẹnìkan sọ̀rọ̀ níbí, ó ní this is a pure historical fact. Ó wá ní ẹ dákun, sóun lè rí nọ́mbà bàbá yìí gbà? Ó ní sóun lè rí. Nígbà tí mo ń wo àwòrán ẹni yìí náà, ó jẹ́ pèdèpèdè.
Èmi ò gbójú kọ, mo yẹ ń gbé Ghana ni mò ń gbé Togo ni mò ń gbé Nàìjíríà.
Ìgbà tí mo ń wo àwòrán ẹni yìí lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́, ó jẹ́ pèdèpèdè lórí rédíò. Bákan náà, Prince Adédọ̀tun Toheed Adébáyọ̀, wọ́n ní mo kí dádì mi, wọ́n ní àwọn kí bàbá wa Prince Wálé Adélakùn, wọ́n láwọn kí yín. Bákan, ok, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, wò mí wò ọ́ láṣẹ Elédùmarè, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní dùn wá náwó lé lórí. Ìlú Ọ̀yọ́ tá a sì wáyé, gbogbo kíbi tẹ́yìn náà bá wà tó jẹ́ ilẹ̀ Yorùbá, àwa gbàládùn pé aburú kankan kò ní ṣẹlẹ̀ sí yín. Bàbá náà tẹ́ sì ń gbóhùn sókè sórí afẹ́fẹ́, tí wọ́n ń tan ìmọ́lẹ̀ sí àwọn nǹkan tí ò yé wa, ara ò ní níyìn o, ẹ̀ ní mọ̀nira, torí pé dúdùn báyìí ni Toyin, dúdùn tà dùn, dúdùn tewúro, dúdùn tìrèké, dúdùn tàgbáyún, ayé yín máa dùn kálẹ̀ láṣẹ bàdẹ́dà ṣẹ̀dá. Kó tó di pé á béèrè béèrè tó gbẹ̀yìn, ó dàbẹ̀ ni pé Adéyínká Ọlásùnkànmí pẹ̀mbọ bí aworin ajá àlọ́ Ọ̀yọ́ tí kì í sàdédé igbó lásán.
Ìdé igbó lásán, àwọn náà láwọn ní béèrè
táwọn fẹ́ béèrè.
Nǹkan tí èmi fẹ́ béèrè ni nígbà tá à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n dárúkọ nígbà Ọ̀yọ́ lé báwọn ṣe iṣẹ́ ìwádìí lọ sí ibi bẹ̀ ní àwọn àkókò kan àǹtí ibẹ̀ yẹn nísìnyí. Àwọn oríṣiríṣi nǹkan tá a dẹ̀ ń gbọ́ nípa bẹ̀ ni pé àwọn tí wọ́n ń fẹ́ máa kógun jà ran wa, ibẹ̀ kan náà ni wọ́n tún ń fara pamọ́ sí láti tún fi máa fara pamọ́ jẹ wá níyà. Ibi tẹ́mi tó wá fẹ́ lọ ńbẹ̀ ni pé bí ibẹ̀ yẹn gángan ṣe wà tó jẹ́ Ọ̀yọ́ lé, tó jẹ́ ilẹ̀ orírun àwọn bàbá wa ńbẹ̀, ṣé nǹkan kan wà tá a lè ṣe tàbí claim bẹ̀ yẹn padà, tàbí lè reclaim bẹ̀ yẹn, kódà bí ò bá tiẹ̀ ní jẹ́ kí gbé máa jẹ́ tourism attraction centers ni, tí àwọn èèyàn lè máa wá wo àwọn nǹkan kan níbi ibẹ̀ yẹn? Ó jẹ́ ìbéèrè tí mo fẹ́ béèrè.
Ẹ ṣé gan, alàgbà Lásùnkànmí. Ìgbà tí a lọ sí Ọ̀yọ́lé, kò tíì sí pé àwọn jàǹdùkú tó ń pè ní bandit yẹn pé wọ́n ti wọ inú igbó yẹn, torí igbó yẹn igbó reserve ni. Ó ti di igbó ìlú ni o, ìlú sprawling city ní láyé àtijọ́ o, àmọ́ nísìn ó ti di igbó. Àwọn igi tó ti lé ní 200 years, 300 years wọ́n wà ńbẹ̀ tẹ́ máa bá wọn ní ìdúró ńláńlá bẹ́ẹ̀. Oríṣiríṣi àwọn ẹranko burúkú oríṣiríṣi ni wọ́n wà níbẹ̀ tá a dẹ̀ rí traces wọn pé àwọn ọ̀bọ, àwọn ìnàkí tí a rí traces wọn ńbẹ̀ nígbà tí a fi lọ. Nǹkan tí a kàn rí ni pé àwọn àkọlé pọ̀ káàkiri ní ibẹ̀ tí wọ́n ti sọ wípé no grazing, pé ẹ gbọ́dọ̀ dẹ ẹran jako níbí, no farming, ẹ gbọ́dọ̀ ṣe iṣẹ́ ọ̀gbìn kankan níbẹ̀, torí pé federal government jurisdiction níbẹ̀, federal government ti take over ibẹ̀, kò sí ní abẹ́ ẹnì kankan. Ìgbà tá a ṣe, a mú GPS lọ, GPS yẹn kìdí tó fún wa nígbà yẹn, coordination tó fún wa, coordinates, ó bọ́ sínú ilẹ̀ Kwara. Mo rò pé àṣìṣe tán ti ṣe ni pé ńgbà tí wọ́n ṣe boundary adjustment fúngbà tán create Kwara State ni wọn kò sẹ́ni tó lọ ọbẹ̀ ńgbà yẹn tó mọ̀ pé ibi tí Ọ̀yọ́ lé tó wà nìyẹn. Àmọ́ ó lè jẹ́ orí table gan-an ti ṣe ìhàn pé kò ní kí wọ́n lọ káàkiri, wọ́n á kàn gbé map lẹ̀, wọ́n á kàn fa àlàbá yìí, ó yá, ibi tẹ́yìn dé ni, ibi tẹ́yìn dé ni. So ó jẹ́ kó jẹ́ pé ibẹ̀ ti ṣẹ́ mọ́ ilẹ̀ Kwara ní bá ṣe wà yìí, bọ̀ kò sí ní abẹ́ ìjọba Kwara torí federal government jurisdiction ni. Ó dàbí kan sọ pé acquisition. Bẹ́ẹ̀ ni ibẹ̀ ṣe rí. Àwọn tí ẹ sọ yìí, torí nígbà tí wọ́n fẹ́ ṣe ìwúyè kábíyèsí, àwọn èèyàn kan wọ́n pè mí, wọ́n ní àwọn fẹ́ lọ sí Ọ̀yọ́lé. Wọ́n jẹ́ bí tourist organization kan lẹ́kọ̀ọ́ tó fẹ́ kó àwọn èèyàn wá. Wọ́n dẹ̀ mọ̀ pé bóyá àwọn ará ẹ̀yìn odi tó fẹ́ wá attend the coronation yẹn, wọ́n fẹ́ lọ bẹ̀. So mo wá láti pe curator ibẹ̀ wípé a fẹ́ wá o ní àsìkò báyìí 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 báyìí. Ó wá ní kí n jẹ́ kóun kọ́kọ́ seek opinion àwọn ọ̀gá òun headquarters. So ìgbà tó máa get back sí mi, wọ́n wá sọ pé Park ò ṣe é wọ̀ ń sìn. Old Ọ̀yọ́ National Park náà ń pè bẹ̀, tó wà ní abẹ́ àkóso àwọn tó ń pè ní National Park Commission ní Abuja, wípé park ò ṣe é wọ̀. Mo wá ní akílẹ̀ kò ṣe é wọ̀? Ní because of insecurity. So ìyẹn ni mo ṣe gbàgbọ́ pé ẹ̀kọ́ tí àwa rí ńgbà tá a fi lọ, bóyá situation ti change. Àwọn tí à ń pè ní bandit tán lọ farasoko síbẹ̀, ibẹ̀ ìlú kankan ò súnmọ́. Ìgbẹ́tì ni the nearest town tó wà ń bẹ̀. Adẹ̀ a máa fẹ́ rìn bí almost 60 kilometres. Ìlú tó tún wà ní after ẹ̀ tó yẹ kó wọ́n máa bypass igbó yẹn kan, ìlú yẹn gan, ọ̀nà tó lọ bẹ̀ yẹn gan ò wọnú ilẹ̀ Ọ̀yọ́lé, àmọ́ ọ̀nà yẹn lọ láti Ìgbẹ́tì. Ìlú yẹn wọ́n ń pè ní Bọ́ní. Ìlú yẹn bọ́ sí Kwara. Ìlú yẹn ó sì jìnnà gan. Ó jẹ́ ilẹ̀ Ìbàrùbá. Ẹ mọ̀ pé àwọn Ìbàrùbá, àwọn Tápà, àwọn náà la bá pààlà ní ayé àtijọ́. Gbogbo ibi tó ń jẹ́ Alápá ni, Ìlọrin lẹ́ni ni, Ẹyẹ ń kọrin ni, Ọ̀tẹ́ ni, Àfọ́n ni, Abáyàwó ni, Gánmọ́, Ọ̀fà, kí ló ń pè, Ìjágbó, Ẹ̀rìnlé. Ìlú kan tún wà tí wọ́n ní Ọ̀yá wọlẹ̀ sí, Ọ̀yá wọlẹ̀ nílé Irá. Irá, gbogbo àwọn ìlú yẹn pátápátá abẹ́ Ọ̀yọ́ ni wọ́n wà, títí tó fi wọ ìlú tó wà ní ẹgbẹ́ odò River Niger, Ìjẹ̀bà. Tẹ bá délùú Jẹ̀bà, tẹ bá béèrè lọ́wọ́ àwọn ará Jẹ̀bà pé gbóná ti wá, wá ní bàbá àwọn ṣọdẹ wá látọ̀yọ́ ni. Tẹ bá dé Sàárẹ̀, wọ́n á ní bàbá àwọn ó ṣọdẹ wá látọ̀yọ́ ni. Tó gbogbo àwọn ìlú yẹn bọ́n ṣe wà ní. So àwọn ìlú tó wá wà border wa ní òkè lọ́hùn, ìbọn nìyẹn ló border Ọ̀yọ́lé. Òun ló fi jẹ́ pé àjọṣepọ̀ wà láàrin Ọ̀yọ́ àti àwọn Ìbàrùbá ní òkè lọ́hùn. Ẹ mọ̀ pé Elédùwé wọ̀, ọba Elédùwé ó wà involve nínú ẹ̀. Ṣé ẹ get? Allied ni wá pẹ̀lú wọn, tó yẹ pé àjọ jagun dáadáa gan. Àwọn tó wá wà ń bẹ̀ ń sìn tán lọ occupy ibẹ̀, wọn possibly wọ́n ń ṣe Nigerian, pẹ̀lú ìrírí tèmi rírí pé ní àwọn ìlú tí mo ti lọ káàkiri, gbogbo àwọn ilẹ̀ Èkìtì, àwọn Nasarawa State, àwọn Kebbi State, pé àsìkò kan wà tí mo máa ń travel gan, tí mo máa gba Republic of Benin wọ Niger, tàbí kí n gbà wọ Kebbi, kí n gbà wọ Májẹ̀, nǹkan kan wá sí Kókò, wá sí Yàwúrì, wá sí Kòtàngórá, wá lọ nǹkan kan lórí àtijẹ àti ọ̀rọ̀ ìwádìí náà ni à ń bá lọ káàkiri. Àwọn tí a máa ń bá pàdé ńgbà yẹn, wọ́n ń ṣe terrorist, wọ́n ń ṣe Boko Haram. Àwọn ni àwọn tá à ń pè ní àwọn tó ń wa kùsà ní ọ̀nà àìtọ́. So gbogbo inú igbó wa lọ́yọ̀ State náà wà o. Gbogbo Kọ̀mú, Kọ̀mú, Òfìkì, Bábọ́dẹ, nǹkan kan yẹn náà wà. Tẹ́ bá tún lọ sí yẹn, tẹ́ bá tún lọ sí ọ̀nà Jẹ̀búgbó láti Ìbàdàn, gbogbo àwọn ọlọ́dẹ nǹkan kan yẹn náà wà. Ọ̀pọ̀lọpọ̀ àjèjì ni wọ́n tí wọ́n tẹ̀ tún ń ṣọmọ Nàìjíríà. Bá ti ń ṣiṣẹ́, ẹni tó bá ti débẹ̀ rí á rí i pé, ah, àwọn eléyìí lóòótọ́ àwọn ọ̀daràn ni wọ́n, torí most of them wọ́n lè jẹ́ ex-convict, most of them wọ́n lè jẹ́ fugitive. Ibi tán lè lọ náà níbi tán ti ń ṣe mining, tán ti ń ṣe illegal mining, because ibẹ̀ òfin Nàìjíríà ò ṣiṣẹ́ ń bẹ̀. Ayé míì níbẹ̀ completely. So nǹkan tó bá wá mú kí àwọn yẹn kan ti wá wọ Ọ̀yọ́ lé, the remaining ruins of Ọ̀yọ́ lé, mo imagine nǹkan tó ti máa ṣẹlẹ̀ sí. So ẹbí yẹn a máa dìrú àwọn ìjọba, torí gbà táwa lọ ní 2020 tí a dé padà ní COVID bẹ̀rẹ̀. Lẹ́yìn tá a dé, February la lọ, COVID bẹ̀rẹ̀ April, May, nǹkan kan yẹn. So a dẹ̀ kọ ìwé, àwọn tó a jọ jẹ́ team, torí a jẹ́ crew tí à ń ṣe ìwádìí nípa history of Ọ̀yọ́ Empire tá a fẹ́ fi ṣe film, a fẹ́ ṣe documentary film lórí ẹ̀ ní. A ṣì wà lẹ́nu iṣẹ́ yẹn, ó sì ń ongoing. Fund ló dá wa dúró díẹ̀. So a ṣe recordings tó pọ̀ ńbẹ̀, torí pé film la fẹ́ fi ṣe, documentary film la fẹ́ fi ṣe. A ṣe recording tó pọ̀ ńbẹ̀. So gbogbo àwọn nǹkan tá a lè rí pé tá a bá tún padà débẹ̀ o, a máa rí, ó ṣeé ṣe káwọn jàǹdùkú yìí kan ti kọ́wọ́ bọ̀, torí pé gbogbo ibi tán bá wà, àti jẹ wọn àti mú wọn, gbogbo ẹ̀ wọ́n máa ń pàgọ́ síbẹ̀. Tẹ́ pé tẹ́ bá débẹ̀, èèyàn tẹ́ máa rí ńbẹ̀ gan á yà yín gan lẹ́nu.
Ẹ̀ẹ́dẹ̀ rà àwọn èèyàn tó máa gbé mọ́tò ńlá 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 lọ, àwọn Sequoia, àwọn Tundra ńlá ńlá wọ́n máa gbé lọ bẹ̀, àwọn mọ́tò 4x4 tó jẹ́ pé àwọn tó jólówó nu wọn, because gbogbo nǹkan tó ń wà yìí, òkúta tí ò ju bíi tí ò tó 1 kg gan, tí wọ́n bá tà, millions ni wọ́n máa fi mú. So ìyẹn ó kù sọ́wọ́ àwọn ìjọba wa, ó kù díẹ̀ káàtó fún wọn, torí apariwo ńgbà yẹn náà wípé kán bá a mójútó Ọ̀yọ́lé. Àwọn ìlú kan wà káàkiri. Tẹ́ bá lọ sí Tunisia, ìlú tó ń pè ní Carthage, ẹni tó bá ṣe history nípa world, nípa Roman Empire, á mọ̀ nípa Carthage àti Captain Hannibal, ìjà tí wọ́n jà tìlú yẹn. Ìlú Carthage yẹn, ìlú ìṣẹ̀ǹbáyé tó ti wà before Christ ni, tí ó jẹ́ pé gbà tí wọ́n kógun jà wọ́n, wọ́n bà ìlú yẹn jẹ́, ìlú yẹn dẹ̀ run, kò séèyàn tó ń gbé bẹ̀ mọ́. Àmọ́ wọ́n preserve ruins of Carthage títí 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 dèní. Àwọn tourist ń lọ bẹ̀ tán dẹ̀ fi ń make owó gan. So bó ṣe yẹ kí Ọ̀yọ́lé náà kó jẹ́ nìyẹn, kó jẹ́ pé wọ́n á kọ́ resort síbẹ̀, bí ó jẹ́ resort náà, bó jẹ́ hotel, bó jẹ́ nǹkan kan, wọ́n á dẹ̀ create àwọn nǹkan kan tó máa jẹ́ kí ibẹ̀ wà lively, tó máa develop ẹ̀ fully. But presently, nǹkan tí ìjọba àpapọ̀ tó kà kún ni park. Kí ni park yẹn mú mean sí wọn ni pé forest reserve. Ibi tá a bá dẹ̀ pè ní forest reserve, wọ́n fẹ́ preserve àwọn certain things tó wà ń bẹ̀ ni, àwọn certain things tó wà ń bẹ̀ náà fẹ́ preserve. Irú distance Ọ̀yọ́lé sí Bàrà, Bàrà Ọ̀yọ́lé àti Kòso Ọ̀yọ́lé, ibì kan náà wà. So distance yẹn is 25 kilometres. Kẹ́ lè rí ibi tí ibẹ̀ tó tóbi sí. Signboard wà ń bẹ̀ báyìí tó ń sọ pé "This way to Bàrà àti Kòso", but a lè débẹ̀ torí a lò 6 hours nínú igbó yẹn. Níjọ́ náà àtẹ̀ lójú bẹ́ẹ̀ lọ, alẹ́ la tán náà padà jáde kúrò mẹ́rin pẹ̀lú àwọn Armed guards.
Ẹ ti di oúnjẹ dání tẹ́lẹ̀.
Ah, ebi ò pa wá, excitement ò jẹ́ kébi pa wá.
Adúpẹ́, adúpẹ́. Nígbà tí à ń bá ètò bọ̀.
Ọmọdé Ọ̀yọ́, ẹ múra gírí, àgbà Ọ̀yọ́, ẹ múra kólẹ̀, ilẹ̀ wa ó lẹ́tù lójú, ilé lóko Ọ̀yọ́ kò ṣọ̀lẹ, títẹ̀ pamọ́
Ẹni tó ń béèrè nọ́mbà bàbá sọ̀rọ̀ sọ̀rọ̀ kan lórí rédíò gbajúgbajà ní Ìwó ni. Tí ẹ bá sì fẹ́ gbé bàbá, owó ńlá ìlà ìpè wọ́n dé ìlú Ọ̀yọ́ lónìí, owó tó gbé owó pọ̀n. Ẹnìkan béèrè níbí, àwọn ìbéèrè níbẹ̀ tí mi ní láǹfààní láti kà síta. Ẹnìkan béèrè níbí pé kí ni ìbáṣepọ̀ tó wà láàrin Ọ̀yọ́, Àwẹ́, Ìlọ́ra?
Ẹ ṣe gan, atọ́kùn. Àwọn ìlú mẹ́tẹ̀ẹ̀ta, àwọn ìlú tó jẹ́ agbègbè fún Ọ̀yọ́ ni. Àmọ́ ní èní, gbogbo ẹ ó ti jápọ̀. Fìdítì nìkan la lè sọ wípé kò jápọ̀ mọ́ Ọ̀yọ́. Ìlọ́ra ni, Jóbèlè ni, Awẹ́ ni, ìlú tó ń pè ní Àfijó. Ṣe mọ̀ pé abbreviation àwọn ìlú ni Awẹ́, Fìdítì, Ìmìnì, Ìlọ́ra, Jóbèlè àti ìlú wo ló jẹ́ hó yẹn? Ó dàbí pé, ah, kí lórúkọ ìlú yẹn o? Mo ti gbàgbé ìlú yẹn, àmọ́ bí gbogbo àwọn ìlú yẹn ṣe jẹ́ nìyẹn. Àjọṣepọ̀ tó wà ní àárín Ọ̀yọ́ àti àwọn ìlú yẹn ó pọ̀ kó tó di wípé òṣèlú àti àwọn nǹkan míì ó fẹ́ fa gbọ́nmi sí omi ò tó. Àmọ́ kò wá sílùú, kò síbi tí a lọ tí a ní rí irú nǹkan bẹ́ẹ̀. Kò sílùú tá a lọ tá a ní rí irú nǹkan bẹ́ẹ̀. Ọ̀kan tó kàn jà jù ni pé kí a ní àgbọ́yé ara wa, ká dẹ̀ ní ìfẹ́ sí ara wa, torí lọ́wọ́lọ́wọ́ yìí Ọ̀yọ́ ti kọ́lé wọ Ìlọ́ra, Ọ̀yọ́ ti kọ́lé wọ Awẹ́. Ara àwọn ibi tó yẹ kí kábíyèsí tó ṣẹ̀ jẹ́ kan ti ṣiṣẹ́ nìyẹn. Wọ́n gbọ́dọ̀ wá àlàáfíà àti ìrẹ́pọ̀ láàrin Àfijó àti Ọ̀yọ́ Kingdom.
Ẹni náà, àwọn náà ọ̀rọ̀ tẹ́ sọ́tàn náà làwọn náà tó tẹ̀ sí wípé Kábíyèsí Ọba Abdulhakeem Abímbọ́lá Ọ̀wọ́adé one pé kí wọ́n ṣiṣẹ́ tọ nǹkan tí ẹ sọ tán láìpẹ́ yìí. Ẹnìkan náà tó ń sọ níbi, ó ní a ti sọ nǹkan nù tó pọ̀ tó pọ̀ ní ìtàn Yorùbá, a ti sọ nǹkan nù púpọ̀ púpọ̀. Ẹnìkan ní last state boundary adjustment wọ́n ní by IBB, bóyá ààrẹ tí ó wà ní Ìgbà náà.
Ní 80s.
Àdúgbò bàbá, ìbéèrè tó gbẹ̀yìn tí mo máa béèrè ní sì rí pé tá a bá wò fẹ́rẹ́fẹ́rẹ́, tá a bá tú bàbá lẹ̀ tí èdọ̀la tí èdọ̀tún la bàbá, tá a bá ní wọ́n máa sọ lọ, wọn ò múwèé kankan lọ́wọ́ o, ṣùgbọ́n kìnìún yẹn sàn wá nínú odò okun wọn. Àdúpẹ́ o, ìmọ̀ náà ò ní jọba láṣẹ ọba dẹ́dà ṣẹ̀dá.
Àṣẹ, àṣẹ.
Kí ni àmọ̀ràn yín? Ìbéèrè tó gbẹ̀yìn rèé bàbá. Kí ni àmọ̀ràn yín fún ìlú Ọ̀yọ́ pẹ̀lú ìran Yorùbá lápapọ̀? Kí ni àmọ̀ràn tẹ́lẹ̀ wípé ah, tá a bá ṣe báyìí, tá a bá ṣe báyìí, tá a bá ṣe báyìí? Mo sì ti rí inú àwọn àmọ̀ràn nínú àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ ti sọ síwájú tẹ́lẹ̀, kò ní bàjẹ́.
Ẹ ṣé gan atọ́kùn. Àkọ́kọ́ níbẹ̀, òun ni tèmi fẹ́ sọ àti tí mo tẹ̀ ti máa ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni pé àwa Ọ̀yọ́, àsìkò nìyí fún wa láti tún ṣé báwo ni mo ṣe fẹ́ sọ pé láti change attitude wa nípa ká má máa ṣègbéraga. Ọ̀yọ́ a ní pride, mi ní parọ́. Kò sílùú tèmi gan lọ, kò even iwájú ilé mi ibi tí mo kọ́lé sí, Ajíṣebí Ọ̀yọ́ ló wà ń bẹ gàdàgbà lórí mábù ni mo kọ́ sí. Gbogbo mọ́tò tí mo máa ń lò, YYY ni mo máa ń register ẹ̀ láti at least láti 2001 or 20 or 2000 mo ti ń lo mọ́tò. Gbogbo ẹ̀ máa wá sọ̀yọ̀, máa register ẹ̀ ni, torí gbogbo bí tí mo bá fẹ́ lọ, mo fẹ́ mọ̀ pọ̀ Ọ̀yọ́ náà, mo fẹ́ kán mọ̀ pọ̀ Ọ̀yọ́ mo ti wá. Gbogbo àdírẹ́sì mi, gbogbo nǹkan tí mò ń fill, mo fẹ́ san tax, mo fẹ́ ṣe anything ní Ọ̀yọ́ ni.
Bí mo ṣe rí fìlà yín gan, ó jẹ́ kí n mọ̀ pé Ọ̀yọ́.
Màá ti ṣe. Bẹ́ẹ̀ rí driver's license mi, ẹ rí nínú ẹ̀, ẹ rí tán kọ sínú àti ngísì fìlà Òkè Ààfin Ọ̀yọ́ lẹ́sìn máa bá nu driver's license mi. Ẹ̀mí ìdẹ́gbọ́yọ̀ láti 80s mo ti kúrò lọ́yọ̀ọ́. So ó jẹ́ nǹkan tó jẹ́ pé tá a bá dé ta, tá à ń fẹnu tẹ́ńbẹ́lú àwọn ìlú míì àbí àwọn ìran míì, kì í ṣe nǹkan tó dáa, torí oko yẹn táwa sọ sọ́pẹ̀ yẹn lọ́pẹ́ fẹ́ wá sọ sí wa báyìí lénìí. Especially àwọn ará Òkè Ògùn, wọ́n nífẹ̀ẹ́ wa púpọ̀, wọ́n wà loyal sí Ọ̀yọ́. Tí n bá lọ sí Òkè Ògùn, tó bá ń rí nọ́mbà mi àbí à ń pàdé, à ń sọ̀rọ̀ níbi kan pọ̀ Ọ̀yọ́ ni mo ti wá, wọ́n á dẹ̀ máa ṣe kábíyèsí tí n bá ti ń sọ̀rọ̀ níbi tí wọ́n nífẹ̀ẹ́ wa dé. Àmọ́ níbi ọ̀rọ̀ sísọ, àwọn ọmọ wa ń gbà míì tán bá gbé nǹkan sórí Facebook, tó ń ṣe ẹ̀, tán sọ pé, "Ah, ẹ ò wára Àṣẹyìn, ẹ ò wára Ṣakí bọ́n ṣe múra, ẹ ò wára Ìbàdàn bọ́n ṣe múra," kì í ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. So mo fẹ́ advice wa pé gbogbo wa tá a wá látọ̀yọ́, ká wá ọ̀nà tó yẹ pé a fi máa sọ́nà ìrẹ́pọ̀, interpersonal relationship or inter sub-ethnic relationship pẹ̀lú àwọn ẹ̀yà Yorùbá míì, torí bàbá dẹ́kìtì, ó máa ń yà mí lẹ́nu pé a máa ń ráwọn èèyàn tó kọlà Ọ̀yọ́ ńbẹ̀ tán dẹ̀ ń sọ èdè Èkìtì lẹ́nu. Torí ìgbà tí mo wà níléèwé ní Òkè Ọ̀yà, mo bá ọmọkùnrin kan pàdé tó wá láti Ìjẹ̀rò Èkìtì àbí nǹkan ni, torí ìlú kan wà ní kan náà àwọn Èkìtì yẹn náà tó jẹ́ pé àwọn fámìlì wa náà ń jọba ń bẹ̀, oníṣílé ni wọ́n. Wọ́n lè máa gbọ́ mi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí gan, tó jẹ́ pé àwọn náà ń jọba ń bẹ̀ gan, ara àwọn tó migrate lọ ni. So adẹ̀ wá ní gbogbo àwọn ìlú Èkìtì yẹn lè máa bá àwọn kan tó máa pè ní Ọ̀yọ́, Ọ̀yọ́, Ọ̀yọ́ náà máa pè wọ́n. Tẹ́ bá wá súnmọ́ wọn, tẹ́ bá wá béèrè, wọ́n á sọ pé, "Ah, Ọ̀yọ́ nìran àwọn ti wá." Ok, nígbà ní sinmi bá dìde tá a ń bú Èkìtì, ó dàbí ìgbà tí àwọn Ifẹ̀ tán fẹ́ máa bú wa, tó dẹ̀ yẹ pé ọmọ ìyá dẹ̀ ni wá, ọmọ bàbá ni wá, tán fẹ́ máa sọ̀rọ̀ sí wa. Ó dàbí Ìbàdàn, bí ìgbà tí àwọn mọ́kò tó sọ sí sílé àbúrò àbílẹ̀ ẹ̀gbìn àbílẹ̀ bàbá ẹ̀, bẹ́ẹ̀ ló ṣe ń rí tí Ìbàdàn bá fẹ́ bú Ọ̀yọ́ àbí tọ́yọ́ bá fẹ́ bú Ìbàdàn. Torí tẹ́ bá fi kagbolé mẹ́rin márùn-ún nìbàdàn, ẹ tán bá kó àwọn èèyàn jáde tán láì ní wọn wọ́, tán ń béèrè lọ́wọ́ wọn pé ibo nìran ẹ ti wá, ibo nìran ara wọn tó máa sọ pé Ọ̀yọ́, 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 Ọ̀yọ́. Bí bàbá wọn wà látọ̀yọ́, ìyá wọn wà látọ̀yọ́. Ẹ wo Adébísí ìdí kan tó máa ń sọ ìtàn ẹ̀, ṣe mọ̀ pé ọmọ Ọ̀yọ́ nìyẹn? Bàbá tiẹ̀ tó wá láti ilẹ̀ Èkìtì tó tẹ̀lé sí Ìbàdàn ló fẹ́ ìkànnà àwọn ọmọ ọba lọ́yọ̀ọ́ tó wá bí Adébísí Gíwá ìdí kan. So ká bá tútàn yẹn lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ wóoru ẹ gọ́vnà Ajímọ̀bí, ọkọ́lọ́n fọ̀rúnkẹ́, ọbẹ̀ fámílì Agbólú Ajé ni lọ́yọ̀ọ́ yìí náà ni. Bàbá Adédùbú ọmọ agboolé tiwa ni, ìlà kan náà, oríkì kan náà lájọ ń jẹ́.
Tó jẹ́ tó ń pè lálàáfin Mọ̀lété. Ẹ wo gbogbo orú wọn yẹn sìn, káwọn ọmọ ẹ̀ ń sìn kan á jókòó síbi kan, àbáwọn ọmọ ọmọ ẹ̀, káwọn Ìbàdàn kan kan á máa bú wọn, kan máa sọ̀rọ̀ sí wọn, kan máa yẹ̀yẹ́ Aláàfin, ṣé inú wọn á dùn sí i? So bó ṣe yẹ kó rí nìyẹn, ó yẹ ká unite. Tá bá dábẹ́kúta, ibì kan wà tó ń pè ní Odò Ọ̀yọ́ lábẹ́òkúta. Ṣé àwọn pé for ages ní Abẹ́òkúta fi jẹ́ vassal state ní Ẹ̀gbá, the whole of Ẹ̀gbá land jẹ́ vassal state sí Ọ̀yọ́. Nígbà tí Ìjàyè tú, tí wọ́n pa Kúrúnmí, àwọn Ìjàyè tó túká, wọ́n lọ sí Abẹ́òkúta, wọ́n gbà wọ́n láàyè. Ṣé àwọn pé ẹ̀yà Ọ̀yọ́ ni àwọn Ìjàyè? Wọ́n gbà wọ́n láàyè, wọ́n tẹ̀dó síbẹ̀. Ìjàyè míì tún wà ní Lagos State. Bí àwọn Òwu bọ́n ṣe lọ káàkiri káàkiri náà, tí a máa rí Òwu lábẹ́òkúta, a máa rí Òwu lọ́ṣun State, a máa inú Ọ̀yọ́ State tá a wà yìí, Òwu wà, because orírun àwọn Òwu gangan, tẹ bá lọ gbé Google Map, ó máa fi hàn yín wípé side Ìkẹrẹ Gorge, ibẹ̀ lòwu ti wá, kó tó di pé wọ́n ń tàn lọ àwọn tó wà nífẹ̀ẹ́, àwọn tó wà níbì kan káàkiri káàkiri. Bó ṣe wà nìyẹn. Alàgbà kan wà tó máa ń sọ ìtàn tí wọ́n ń jẹ́ kó yé wa wípé ara àwọn Ifẹ̀ tó wà, à ń pè bàbá yẹn ní ọmọọba Ọbalóyè. Mo ti meet wọn rí one on one, tá a ti sọ̀rọ̀ dáadáa. Wọ́n dẹ̀ súnmọ́ Aláàfin tí ó gbéṣẹ̀, tí wọ́n tán bá kí ọ̀rọ̀ bọ ẹnu nípa ìtàn Yorùbá àti origin, ó máa yàyàn lẹ́nu àwọn nǹkan tó máa ń tú jáde. Ní nǹkan tó ń sọ nípa Ifẹ̀ àkọ́kọ́ tí àwọn tiẹ̀ tún sọ, wọ́n ní northern part of Dahomey ló wà. Ìtàn ti sọ, àwọn kan dẹ̀ tún sọ wípé Ifẹ̀ Ojúmú tó wà ní Kogi State, ibẹ̀ tún di Ifẹ̀ àkọ́kọ́. Gbogbo àwọn ilé tó wá ń jẹ́ Ifẹ̀ Ọ̀dàn, Ifẹ̀ Wàrà yẹn, kì í ṣe primordial Ifẹ̀ ni wọ́n. Àwọn migrants ló lọ settle síbẹ̀. So tí a bá ń sọ wípé ọmọ Yorùbá, ọmọ Yorùbá, a rí pé tí a bá ti tanná sí i, a rí pé nǹkan kan náà ni wá. So ìmọ̀ràn tèmi ni pé ní àsìkò generation tá a wà yìí, ó yẹ ká foster unity ni, torí pé kí àwọn nǹkan tá a gbé lọ́wọ́, à ń gbèrò nípa Yorùbá nation, à ń gbèrò nípa báwọn àtọ̀húnrìnwá, àwọn ẹ̀yà Ìgbò, wọn ṣe ní gba gbogbo ìlú mọ́ wa lọ́wọ́ tán, wọn ṣe ní sọ ilẹ̀ Yorùbá di ìlú wọn. Tá à ń gbèrò ẹ̀, àwa kan wá dìde, àwa sọ pé a fẹ́ máa bá Ọ̀yọ́ jà. Wọ́n mọ iye àwọn tó constitute àwọn tó ń pè lọ́yọ̀ọ́. Ọ̀yọ́, Ọ̀yọ́ táwọn ń sọ, wọ́n rò pé Ọ̀yọ́ tó wà ní ọ̀nà Ògbómọ̀ṣọ́ tí tabako ń bàdàn tá a máa dé ni. Ọ̀yọ́ wà káàkiri káàkiri tẹ́ fi máa wọlé Tógò ni. Nígbà tí mo wà ní Ghana bí oṣù mélòó kan, mo sì báyàn pàdé tó jẹ́ pé Akebu land ló ń gbé, tàdéjọ́ sọ̀rọ̀ ní Eastern Region ní Ghana. Ibẹ̀ ló ti ń sọ fún mi pé Ọ̀yọ́ làwọn ti wá, tí kò tẹ̀ jórúkọ Yorùbá gan. Ó gba nọ́mbà mi tí ó sọ fún mi pé òun máa fẹ́ kí n lead àwọn àtàwọn family àwọn wá sọ̀yọ́, tájọ sọ̀rọ̀ níbẹ̀. So tó máa ń sọ pé Ọ̀yọ́, Ọ̀yọ́, ọ̀pọ̀lọpọ̀ wà náà tó yẹ pé ẹ̀jẹ̀ Ọ̀yọ́ ló wà lára ẹ̀, tó dẹ̀ tún bá wọn bú Ọ̀yọ́ tí ó mọ̀ rárá rárá. So ìmọ̀ràn mi sí gbogbo Yorùbá lápapọ̀ ni pé ẹ jẹ́ ká ṣera wa ní òṣùṣù ọwọ̀, torí tẹ bá mú ọwọ̀, tẹ bá fa ẹyọ fọ́nrán ìgbálẹ̀ kan yọ, tẹ bá ṣẹ pọ́n ní akán bọ̀, tẹ bá mú bunch yẹn, tẹ bá tẹ báyìí, kò ní ṣẹ́. Ìyẹn ni ò ní jẹ́ kí àwọn ẹ̀yà míì àti Fúlàní ni o, àti gbogbo àwọn tá a rí pé wọ́n ń kórìíra Yorùbá, Fúlàní, Tápà, Ìgbìrà àti àwọn Ìgbò àti àwọn Benin, tó yẹ pé gbogbo ìtàn tó ń pa ìtànkítàn láti fi ṣàkórìíra Yorùbá, torí ògo Yorùbá ó tàn káàkiri ayé ni. Ó tàn dé Amẹ́ríkà, ó tàn dé gbogbo ilẹ̀ Caribbean. Kò síbi tí ẹ lọ tá à ní rí àṣà Yorùbá. Wọ́n ń bọ Ṣàngó, wọ́n ń bọ Ọ̀ṣun, wọ́n ń bọ Yemọja, wọ́n ń bọ gbogbo ẹ̀ ní Cuba. Bẹ́ẹ̀ dé Trinidad and Tobago, ẹ máa rí. Bẹ́ẹ̀ dé Brazil, ẹ máa rí. Bẹ́ẹ̀ dé Suriname, ẹ máa rí. Bahamas Island, ẹ máa rí. Ẹ máa rí ní Jamaica. Ìlú kan tí ẹ wà ní Jamaica jẹ́ pé Abẹ́òkúta ló ń jẹ́. Abẹ́òkúta nílùú yẹn ń jẹ́. Tá bá dẹ̀ padà wálé ní Áfíríkà, tẹ́ bá dé Gambia, àwọn Àkú, àwọn ìran kan àtọ́ ń pè ní Àkú tó yẹ pé Yorùbá ni wọ́n, tó máa ń sọ̀rọ̀ náà, ẹ máa vocabulary kọ̀ọ̀kan, ó máa ẹ máa gbọ́. Wọ́n dẹ̀ ń gbé eégún tó jẹ́ pé aṣọ eégún wọn, ṣe mọ̀ pé Ọ̀yọ́ légún ti originate? Ọ̀yọ́ ni Alápinni, Alápinni dẹ̀ ni bàbá eégún. Ẹ rí aṣọ eégún wọn, ẹ̀kú wọn àti ẹ̀kú tiwa níbí. Tẹ bá dé Republic of Benin, tán bá gbégún, even ìlú wa náà máa lù sí, ìlú Yorùbá náà máa lù sí. Gbogbo aṣọ eégún, ẹ̀kú wọn báyìí kan náà ló ṣe rí. So power ṣe affect àwọn ìlú yòókù lọ nìyẹn, tó yẹ pé àwọn ìran míì, àwọn ẹ̀yà tó ń bínú wa, Wọn ní ìyẹn àwọn Igbo, Benin. Ẹ lè dé ìlú, ẹ lè dé country míì tán ti ń sọ Igbo, ẹ lè dé country míì tán ti ń sọ èdè Ẹ̀dó. Àwa náà lẹ máa ní Yorùbá tó yẹ pé ẹ máa lọ sí country míì, ẹ dẹ̀ máa rí i pé wọ́n ń sọ èdè wa, wọ́n ń sọ èdè wa. Gbogbo àwọn tó ń kórìíra ilẹ̀ Yorùbá torí ògo ta ní ni. Àmọ́ táwa bá ti wá kọ́wọ́ bọ̀ nísìn, táwa rí dínkù Ọ̀yọ́, torí gbogbo chapter history lẹ ti máa rí Ọ̀yọ́. Tán bá yọ gbogbo ìtàn tó surround Ọ̀yọ́ kúrò nínú Yorùbá history, kí ló ṣẹ́kù? Kékeré kékeré yẹpẹrẹ báyìí ló ṣẹ́kù. Àwa la gbé ògo ilẹ̀ Yorùbá jáde torí ìtàn nípa Ọ̀yọ́ Empire. Imperialist history ni, ìtàn imperialist ni. Gbogbo ìlú tó bá ti jẹ́ imperialist, ẹ wo àwọn Ottoman, ọ̀pọ̀lọpọ̀ àwọn Arab máa hate wọn torí gbogbo àwọn Arab náà kó lẹ́rú, náà fìyà jẹ, náà ṣe oríṣiríṣi. So ìlú tó ń jẹ́ Ọ̀yọ́ yìí, ṣe bọ̀ pé a lè fi ìtàn ìṣẹ̀dálẹ̀ ká fi wé Constantinople tó ń jẹ́ Istanbul lénìí. Kábíyèsí Ọ̀ọ̀ni tó gbéṣẹ̀ ó ní Ọ̀yọ́ old dead empire ni. Ó ní àwa ń pe Ọ̀rànmíyàn ní Ọ̀rànyàn, but forgetting that àwa Ọ̀yọ́ làwa máa ń shorten ọ̀rọ̀.
Ọ̀yọ́ ló ní ká pàrọ̀ jẹ.
Àròjẹ àwa la ní. Oòdùà, Oòdùà tó ń pè, àwọn ń pè lódùdùà, àwa ń pè lóòdùà, àmọ́ àwọn náà ti ń pè lóòdùà. Oòdùà Group of Company tí Western Region dálẹ̀, wọ́n ṣe pè lóòdùà, wọ́n ṣe pè lódùdùà. So ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ vocabulary Yorùbá, àwa máa ń shorten ẹ̀ ní tá bá fẹ́ pè. Tí bá wọ ilé kan sìn, tí mo bá rí i pé wọ́n ṣílẹ̀kùn lẹ̀, mo lè má sọ fún wọn pé ta ló ṣílẹ̀kùn lẹ̀, mo lè ní ta ń ṣíkùn lẹ̀, ta ń ṣíkùn lẹ̀. So màá shorten ẹ̀ ni. So dialect kìíní ni ló reflect, kò ń ṣe pé bóyá anything. Then dead empire ni, dead empire ni, àmọ́ òun gangan ló wà nínú ìtàn. Kò dẹ̀ sẹ́ni tó lè erase ẹ̀ pé Ọ̀yọ́ kó bí lẹ́rú, Ọ̀yọ́ control bí, Ọ̀yọ́ yọ ọba yìí lóyè, Ọ̀yọ́ fọba yìí jẹ, Ọ̀yọ́ ṣe léyìí, Ọ̀yọ́ ṣe léyìí. Àmọ́ gbogbo ìlú tó bá ti ní ìtàn yẹn lágbàáyé, ẹ wo Roman náà bó ṣe rí nìyẹn. Ìgbà Roman Empire, wọ́n ń gbé capital ẹ̀ káàkiri ní bọ́n ṣe shift capital Ọ̀yọ́ gangan náà ṣe gbé dé ìlú tó ń pè ní Constantinople, tó jẹ́ pé ìkànnú àwọn ọ̀jọ̀gbọ́n wọn tó ń jẹ́ Constantine, òun ló dá ìlú yẹn lẹ̀. Ìlú yẹn wọ́n dẹ̀ ń pè ní Constantinum. But ìgbà tí àwọn Turks tí wọ́n ja ogun ja ogun, wọ́n defeat àwọn Greek ló dá ìlú yẹn lẹ̀ o. Àwọn Rome, àwọn Romans, wọ́n take over ẹ̀, but ìgbà tó yá, àwọn Turks wọ́n take over ẹ̀. Lẹ́nìí yìí, Istanbul ní capital Turkey lẹ́nìí, òun ní Turkey. So báwa bọ́n ṣe lọ káàkiri nìyẹn, báwa náà ṣe bá ṣe ń shift nìyẹn. So kò ń ṣe tuntun. So ìkan àmúyangàn tún ni wípé à Ọ̀yọ́ kú, Ọ̀yọ́ tún jí. So kò sí nǹkan kan bẹ́ẹ̀ wípé ok, ìlú ń jagun, ó ń lose ogun, ó ń win ogun. So nǹkan tá a máa dúpẹ́ ni wípé Ọ̀yọ́ létà fi sílẹ̀, àwọn Fúlàní wọn occupy ẹ̀. Wọn tó bá yẹ kí wọ́n occupy ẹ̀ ni, wọ́n á máa jẹ Emir of Ọ̀yọ́lé. Ìyẹn ló máa dent wa, ìyẹn ló bá dent wa. But ìgbà tá bá ṣe ń kó nbì kan, bẹ́ẹ̀ la tún yọrí nbì kan. So yẹ̀pẹ̀ ni wá, wọn lè pa wá run.
Àdúpẹ́ ẹ fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ ń wò wá. Ẹ gbìyànjú kẹ́ ẹ dákun kẹ́ ẹ ṣí ẹ kínní yìí, torí pé ọ̀rọ̀ tó ṣe iyebíye ìní bàbá wa tí wọ́n ń gbìyànjú láti sọ. Ó ṣeé ṣe kọ́ ẹ pé ibi tẹ́ ẹ bá ṣí ẹ rẹ̀ dé, bọ́yẹ nìyẹn tí ń pètò ìpèrò láti hùwà burúkú kan tàbí láti sọ nǹkan tí ò da sórí afẹ́fẹ́. Nígbà tó náà bá ríru eléyìí gbọ́, yóò wò pé jẹ́ ń jáwọ́ lápọ̀n tí ó yọ kí n lọ rèé dá mi lákaná. Tẹ́ ẹ bá wò ó dáadáa, ẹ rí i pé àákò ti kó apapamọ́ra. Tí mo sọ náà ni pé àkókò ti kó apapamọ́ra fún ẹ̀yin tí ìpàrọ̀jẹ ọ̀mọ́ lára. Mo fẹ́ bi bàbá, mo fẹ́ kí wọ́n bá mi tún fún àwọn èèyàn kan nímọ̀ràn kan kó tó pé màá yọ̀ǹda wọn lórí ètò fún tòní. Bàbá, àwọn èèyàn kan mẹ́tọ́ jásí pé bloggers náà làwọn náà, Wọ́n wá rówó ra dátà bíi oní 100 náírà àbí oní alápò kan àbí oní èlò kan, tó wá rí wá wò pé wèrè ògbóhùn dáadáa nínú ilé, àbí mi ìráyè fẹ́ ládàádáa, jẹ́mi náà bọ́ sórí afẹ́fẹ́ àfi kí n bú lágbájá kí wọ́n tó lè mọ̀ mí.
Aago 12. Ẹ ṣé, ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́. Mo rò pé mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi nípasẹ̀ yẹn pé nǹkan tó bí pé ká wá sọ̀rọ̀ lórí, èmi ò ń ṣe blogger, ẹ dẹ̀ lè rí mi kí n máa ṣe fídíò àbí kí n máa ṣe TikTok, àmọ́ mo máa ń kọ nǹkan.
Mo máa ń kọ nǹkan dáadáa pé tí n bá dẹ̀ rí nǹkan pé wọ́n ta ẹrẹ̀ sí Ọ̀yọ́, mi ní lámójú kúrò, mi ní jẹ́ kó lọ, màá dá yín lóhùn. But ní kíkọ náà ni, kì í ṣe pé màá bọ́ sórí atẹ́gùn màá máa sọ̀rọ̀, torí ẹni tó bá bí nílé ọlá, ó gbọ́dọ̀ wùwà ẹ̀ kàn rí i pé ilé ọlá náà ti bí ẹ. À ń ṣe ìran jàǹdùkú ní Ọ̀yọ́. Àwa náà ní Ọ̀yọ́, a gbọ́dọ̀ mú àwọn ọmọ wa so, gẹ́gẹ́ bí mo ṣe kọ́kọ́ sọ fún yín tẹ́lẹ̀, torí ìkan náà àwọn ọmọ wa kan wà ní Amẹ́ríkà tó jẹ́ pé ó máa ń sọ̀rọ̀, tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ yẹn gan-an, kó máa búyàn directly, kó máa flaunt pé mo lè bọ́ yín, mo lè àwọn yẹn ò kò reflect Ọ̀yọ́ tó, kò reflect Ọ̀yọ́ tó. Ẹ gbogbo bí tọ̀yọ́ bá lọ, àmọ́ ìwà ọmọlúàbí wa, àwọn èèyàn máa ń mọ̀, wọ́n máa ń mọ̀ pé Ọ̀yọ́ lẹni tó ń gbé bì. Ẹnu wa lè dùn o, a dẹ̀ lè proud o, but a ní bá débi pé ká máa sọ̀rọ̀ àlùfànṣá yẹn sí àwọn èèyàn. A gbọ́dọ̀ caution wọn tá a bá fẹ́ kí àwọn ará àta kan máa sọ̀kò lù wá. Ṣẹ̀rá àwọn tó wá ń bọ́ sórí atẹ́gùn tó ń sọ̀kò yẹn, ó yẹ kó yé yín pé monetization náà ń dù. Àwa là ní join wọn, a ní join wọn ni. Tẹ́nìkan bá ń wá ìlú tó lókìkí àbí èèyàn tó lókìkí, á sọ̀kò lù gbà, ó mọ̀ kó máa sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn á máa jáde, wọ́n á máa sọ̀rọ̀. Gbogbo traffic tó bá wà lórí post ẹ̀ àbí page ẹ̀, òun ló máa fún ní more likes, àti gbogbo response tó bá rí yẹn ló fi máa make owó. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọn, nǹkan tó ń ṣe nìyẹn. Ẹ bọ́ lómi tó máa bọ́ sórí TikTok, á kàn máa sọ nǹkan tó mọ̀ àti nǹkan tí ó mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn kò, ẹ mọ̀ pé generation tá a wà yìí, wọ́n ń pè ní generation Z àbí kí láyé ń pè Gen Z. Ẹ ti rí i pé tí a bá ṣọ́ra nílẹ̀ Yorùbá àti àbí ní ilẹ̀ adúláwọ̀ lápapọ̀, a máa sọ nǹkan tó pọ̀ nù, torí tó bá fi máa tó 30 ọdún sí àsìkò tá a wà yìí, nǹkan tá a máa máa rí nígboro, kàyéfì ńlá ló máa jẹ́, torí gbogbo wọ́nranwọ̀nran táwọn ọmọ yẹn ń ṣe, àwọn òbí wọn dáadáa ní ẹnu ò ká wọn bọ̀. Mo rò pé ìjọba ń gbèrò láti ṣe àwọn àtúnṣe òfin wa lórí ọ̀rọ̀ àwọn cyber laws kan, tó jẹ́ pé o kàn lè bọ́ síta, kó kàn máa ju wọ́nranwọ̀nran síta, kó kàn máa sọ nǹkan kan tó wù ẹ́, wọ́n á trace ẹ̀, wọ́n á dẹ̀ mú ẹ̀. Gbogbo fóònù wa ló ní IP identification, tó jẹ́ pé tó bá sọ nǹkan kan, tó ju nǹkan kan síta látòrí fóònù ẹ̀, wọ́n á, àfi tó bá mú fóònù ẹ̀ tó sọ sínú kànga náà ní rí ẹ mọ́. So wọ́n á trace ẹ̀ kàn, wọ́n á mú ẹ. Tó bá ti dé level yẹn tí wọ́n mú àwọn èèyàn, tí wọ́n dẹ̀ ń fi ìyà jẹ wọ́n, ẹ rí i pé gbogbo wọ́nranwọ̀nran yẹn á dínkù tí ò bá tiẹ̀ stop, torí kò sí consequences fún àwọn ẹ̀ṣẹ̀ kan táwọn èèyàn máa ń ṣẹ̀, tó kàn máa ń ròyìn pé àwọn kan lè bọ́ síta káwọn máa bú baba alágbájá, kán máa yẹ̀yẹ́ èèyàn kan, kán máa sọ nǹkan tójú wọn ò tó. Tán bá ti tó bá tófin bá ti wà, tó bá ti ń kí curb wọn, ẹ rí i pé ó máa dínkù, bóyá sanity máa wà ní society wa, tó yẹ pé àwọn tó jẹ́ èèyàn tó ní làákàyè tí wọ́n fẹ́ sọ nǹkan. Ẹ wo ọmọkùnrin kan tó ń sọ̀rọ̀ nípa, tó ń sọ, tó máa ń tú sáyẹ̀nsì ní èdè Yorùbá. Ẹ pé tẹ bá wo àwọn nǹkan tó ń fi léde lórí ìkànnì ayélujára, ó jẹ́ nǹkan tó mú ọgbọ́n wá ta lè máa kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Àwọn nǹkan tá a nílò nìyẹn, kì í ṣe àwọn wọ́nranwọ̀nran tí wọ́n ń sọ. Àwọn fẹ́ fi Ọ̀yọ́ trend ni. Nǹkan tó fi jẹ́ pé nígbà tí gbogbo kinní yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n ní ká má dá wọn lóhùn, ká má. Mo wá wò ó pé ah, tí wọ́n bá lọ bẹ́ẹ̀ yẹn, tó ń parọ́ yẹn, tó ń parọ́ yẹn lọ, àwọn ọmọ tí wọ́n tó yẹ pé gbà tó ń lọ léèwé, kò sí subject tó ń jẹ́ history níléèwé tí wọ́n lè kọ́ nǹkan kan, tó dẹ̀ tẹ̀ ti withdraw àwọn textbooks tó ti fẹnu ṣáta history of Yorùbá, gbogbo ìwé táwọn J.A. Àtàndá tó ń ṣe, àwọn yẹn ń ṣọmọ Ọ̀yọ́ o. S. Òjó, wọ́n ń ṣọmọ Ọ̀yọ́ o. Gbogbo ìwé tán kọ, Professor Adé Àjàyí, wọ́n ń ṣọmọ Ọ̀yọ́ o. Akínjógbin, wọ́n ń ṣọmọ Ọ̀yọ́ o. Ọbáyẹmí tó jẹ́ ó padà jẹ́ ọba Gbọ̀ngàn, sí Tóyìn Fálọlá ọ̀ṣọ́, professor yẹn àti ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn bẹ́ẹ̀ yẹn tí wọ́n kọ ìwé tí wọ́n dẹ̀ kì í ṣe ọmọ Ọ̀yọ́. Ibi ìgbọ̀n ṣá, Professor Saburi Biobaku, ọmọ Abẹ́òkúta ni, kán lọ wo nǹkan tó kọ. So Ọlọ́run á fún wa ṣe o.
Adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́ o.
àṣẹ, Àmín.
Gbogbo ẹ̀yin tí a jọ ṣètò yìí lónìí náà ni à ń kí. Á yọ̀ǹda bàbá wa lórí ètò lónìí.
Ẹ ṣé.
Àmọ́ bóyá tó bá tún ní kẹ́ ẹ wá ń jọ mi, àmọ́ bóyá ẹ̀tún láǹfààní láti wá.
Tó bá ti jẹ́ pé kò tẹ́ fẹ́ bíbí, ó wà ní jurisdiction àwọn ibi tí èmi ní kíní fún, Bíi àṣà àti ìtàn. Ẹ̀hẹ́n, mo wà ń bẹ̀. Èmi ò ń dá sóṣèlú. Ẹ lè bi mí question lórí òṣèlú kí n dá yín lóhùn, but tó bá ti jọ mọ́ àṣà ilẹ̀ adúláwọ̀ àti ìtàn nípa ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀, níwọ̀nba tí Ọlọ́run fún mi ní ọgbọ́n ọmọ tí mi ò dẹ̀ ní sọ nǹkan tí ò ní source, tí ò ní reference, tí ò ní authority pé ok, ẹ lọ wòwe báyìí, ẹ lọ sí nǹkan báyìí, kò ń ṣe nǹkan tí à ń fọgbọ́n orí sọ wípé àbí imagination kí pé kí n kàn assume pé bó ṣe yẹ kó rí nìyí. Àní sọ orúkọ bẹ́ẹ̀.
Gbogbo èèyàn tó ń wò mí jákèjádò gbogbo àgbáláyé, mo sọ fún yín pé ẹja ńlá iná ni ìwọ̀ mi gbé lódò léni. Kò ní bàjẹ́ o, kò sì ní bẹ́ẹ̀ bàjẹ́. Bàbá, ibi tẹ́ ti ń bu omi ọgbọ́n náà, Ọlọ́run ò ní jẹ́ kó jọba. Ẹ mọ̀ bẹ́ẹ̀ Òyìnbó ọ̀bẹ níbẹ̀ tí ìran àtẹlẹsẹ̀ á sì bẹ̀nà wò.
Àṣẹ o.
Lórúkọ àwọn èèyàn tí a jọ wà nílé agbára, bẹ̀rẹ̀ látòrí Adéyínká Ọlásùnkànmí pẹ̀mbọ bí aorin kásámàsì dáadáa ajá lọ́yọ̀ọ́ tí kì í sàdédé gbó torí bí ò bá rí ẹranko a sì rí àwọn abàmìyàn. Lórúkọ bàbá wa Ẹnjìnìà Prince Wálé Adélakùn là ń kí gbogbo èèyàn. Lórúkọ bàbá mi Dr. Prince Ayọ̀bámi Ládìgbòlù, màá jẹ́ kí bàbá kí wọ́n dárúkọ wọn fún gbogbo èèyàn lẹ́ẹ̀kan sí kó tó pé wọ́n ó yẹ̀bá lórí ètò, kí wọ́n dárúkọ wọn àti ibi tí wọ́n ti wá àti ibi gan tí àwọn gan tí wọ́n belong sí agbẹ̀dẹ̀ tí àwọn kò ní bàjẹ́ o.
Ẹ ṣé gan, ẹ kú ètò. Lẹ́ẹ̀kan sí i, orúkọ mi ni Ọmọọba SAO Sheriff Ajíbọ́lá Ọláìwọlá Adébáyọ̀ Oníṣílé. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀yọ́ tí mo jẹ́ àrọ́mọdọ́mọ Aláàfin Ògbólú Akájẹgẹṣin Oníṣílé. Mo wá wá láti agboolé Àtíngísì lókè ààfin ní Ọ̀yọ́, àmọ́ ibi tí mo fi ṣe ibùjókòó jùlọ, mò ń gbé láàrin ilẹ̀ Ghana àti ilẹ̀ Nàìjíríà. Ibi méjèèjì ni ọ̀hún lé ibi ilé náà ni. Mo jẹ́ èèyàn kan tí ó ti wà ní inú iṣẹ́ ká máa ṣe ìwádìí ti ara ẹni, freelance researcher, lórí ìtàn àti àṣà. Máa ń lọ àwọn ìlú káàkiri tí wọ́n bá ń ṣe traditional festival, màá gba ọ̀rọ̀ lẹ́nu wọn, màá béèrè oríṣiríṣi nǹkan, màá dẹ̀ béèrè nípa ìtàn wọn, gbogbo bí nǹkan ṣe jẹ́. Kì í ṣe ní Nàìjíríà nìkan o, mo ti lọ àwọn ìlú mi náà káàkiri káàkiri bẹ́ẹ̀ tí a ti ṣe ìwádìí. Mo dẹ̀ jẹ́ member Pan-African Movement tí mo dẹ̀ ti lọ káàkiri láti lọ ṣojú àwọn delegation Nàìjíríà ní outside Nigeria láti lọ sọ̀rọ̀ nípa bí ògo adúláwọ̀ tí ò ṣe ní parun. Mo jẹ́ Justice of Peace láti 2011 ní Gómìnà Adébáyọ̀ Àlàó Akálà ló fún wa ní award Justice of Peace. Ẹ ṣé gan. Mo dúpẹ́.
Àdúpẹ́ o, àdúpẹ́ o. A máa fi yìí ṣe lọ wẹ́rẹ́dẹ̀wẹ̀rẹ̀ títí gbà míì tá a tó pàdé. Bóyá ìní nǹkan kẹtẹ́ fẹ́ bá wa sọ, studio line wa náà ní 09033185310, 09033185310. Èmi máa ń sọ pé àkàbà faratilẹ̀ faratilẹ̀, àkàbà tó bá faratilẹ̀ faratilẹ̀ báyìí nìkan ni ò lè wó. Ó dàbọ̀ sà, ó dàbọ̀ mà, ó dàbọ̀ friends. Àdúpẹ́ o.
Ẹ ṣé o.